Ẹyẹ wò lọ igi sọ̀nù sígbó. Wọ́n dúró sí igi ọwọ́ wọn ò tó. Ìdí tó máa ṣe ta ní gbogbo ṣòkòtò tí olókùn ó dá títí o. Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Àbádọ́rí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Alábọ̀ fi inú ẹrú wọn pẹ́. Jìnnà sí wọn bí sọ́mọ tilẹ̀ o. Ara ló ń ta wọn ṣe o. Náà bá sùn lójú. Bẹ̀rẹ̀ máa ní ìgbà gbogbo ẹyẹ. Ẹyẹ wò lọ igi sọ̀nù sígbó. Wọ́n dúró sí igi ọwọ́ wọn ò tó. Ìdí tó máa ṣe ta ní gbogbo ṣòkòtò tí olókùn ó dá títí o. Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Àbádọ́rí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Alábọ̀ fi inú ẹrú wọn pẹ́. Jìnnà sí wọn bí sọ́mọ tilẹ̀ o. Ara ló ń ta wọn ṣe o. Náà bá sùn lójú. Bẹ̀rẹ̀ máa ní ìgbà gbogbo ẹyẹ. Ẹyẹ wò lọ igi sọ̀nù sígbó. Wọ́n dúró sí igi ọwọ́ wọn ò tó. Ìdí tó máa ṣe ta ní gbogbo ṣòkòtò tí olókùn ó dá títí o. Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Alábọ̀ fi inú ẹrú wọn pẹ́. Jìnnà sí wọn bí sọ́mọ tilẹ̀ o. Ara ló ń ta wọn ṣe o. Náà bá sùn lójú. Bẹ̀rẹ̀ máa ní ìgbà gbogbo ẹyẹ. Ẹyẹ wò lọ igi sọ̀nù sígbó. Wọ́n dúró sí igi ọwọ́ wọn ò tó. Ìdí tó máa ṣe ta ní gbogbo ṣòkòtò tí olókùn ó dá títí o. Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Àbádọ́rí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Alábọ̀ fi inú ẹrú.
Gẹ̀ẹ́sì. Ìyíde gbogbogbò ti orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ Yorùbá tí ó ń bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò wáyé ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2021 ní gbọ̀ngàn Trafalgar ní ìlú London. Ẹ wá láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ẹ jẹ́ kí a jọ gbé e lárugẹ. Kékulé kó gbọ́, kó sọ fún toko, Oòduà á gbè wá o. Olùkéde, Media Presenters.
Máa wáyé ní Washington DC, September 38 to October 2nd. Ọmọ Yorùbá, ẹ wá gbọ́ o, kẹ́kùlé gbọ́ kó sọ fún toko, ìran àdá ẹ gbọ́, ẹ lọ rò fún bẹ̀. Gbogbo ẹni tí bẹ́ẹ̀ lé ẹ sọ fáwọn ọ̀rọ̀ pé ó tó gẹ́. Àsìkò ti tó tá a fẹ́ ṣe ìjọba ara wa, tá a sì fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Oòduà. A fẹ́ kú lábẹ́ ìjọba tí múni sì múni sẹ́rú káàsà. Ìgbàyẹ̀gbádùn wa ọ̀mọ̀jáwé èèyàn yìí lógún mọ́. Ojoojúmọ́ ni wọ́n dẹ́mi wa légbodò. Ọ̀pọ̀ àwọn ọmọ tí ò bá wúlò fún ọjọ́ ọ̀la àwọn òbí wọn ni wọ́n ti rán lọ sọ́run òjijì. Ẹ wò ó bí wọ́n ṣe ń pa wá fi dúkìá wa ṣòfò. Ọ̀pọ̀ àwọn ẹ̀tọ́ tá a láǹfààní sí òun wọ́n fi ń dùn wá. Táwa máa bá lọ báyìí ni irọ́ ni ó àní gbà. Torí bí bá ń lọ báyìí, ẹ jẹ́ àjà mọ̀ pé ọjọ́ ọ̀la wa àtàwọn ọmọ wa wà ní ewu o. Ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí, gbogbo wa lọ́kàn. Ṣé Yorùbá bọ̀? Wọ́n ní mi ò ní wá kú kì í róye lé bàbá rẹ̀ jẹ. Ẹ tí ó sì joyè inú àpáta kò ní wẹ́nu àké. Gbogbo wa pátápátá nílẹ̀ káàrọ̀ jíire lọ̀rọ̀ yìí kan. Ìdálẹ̀ ọmọ Yorùbá ló jẹ wá lógún. Ìdí èrè táwọn ọmọ ẹgbẹ́ ajìjàgbara lágbàáyé fún ìdásílẹ̀ Yorùbá ẹ̀ka ti orílẹ̀-èdè Amẹ́ríkà àtàgbègbè ẹ̀ lábẹ́ àkóso àti ìdarí Emeritus and Professor Banji Akíntóyè, leader of Yorùbá land and Ìlànà Oòduà worldwide, àtàwọn ikọ̀ wọn tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ìwọ́de ńlá ọlọ́jọ́ 3, 3 days marathon mega rally in Washington DC lórílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí yóò wáyé ní 30 oṣù kẹsàn-án títí di ọjọ́ 2 oṣù kẹwàá ọdún yìí, 38 September to 2nd October 2021. Bí àwọn àlàkalẹ̀ ìwọ́de ọ̀hún ṣe lọ nìyí o. Thursday, 30 oṣù kẹsàn-án, September 38, British Embassy, 317.
00 Massachusetts Avenue, Washington DC. Aago 9 òwúrọ̀ sí 2 ọ̀sán. Bàbá ti kúrò ńbẹ̀ lábàlẹ̀ sílé funfun báláwú, White House, 70 SC New York Avenue, Washington DC. Bọ́bá wa dọjọ́ Friday, ọjọ́ 1 oṣù kẹwàá, láwọn gbéra láti White House sí Capitol Hill, Senate, aago 11 òwúrọ̀ sí 3 ọ̀sán. Ọjọ́ Sátidé, ọjọ́ kejì, White House náà láwọn ti bẹ̀rẹ̀ táwọn ti parí ẹ̀ síbẹ̀ títí di ọwọ́ alẹ́. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ kéde yìí ní ẹ darapọ̀ mọ́ wa o, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ni, gbogbo wa ló sì kàn, gbogbo yìí là ń retí o. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ti bọ̀, aṣọ dúdú ni ẹ wọ̀ láti fi ẹ̀hónú wa hàn pé òmìnira ni ojú àlàfẹ́. Prophet Ayọ̀délé Ológunlolúwa, alága Yorùbá Nation Diaspora Mega Rally, Tajudeen O Adéjàmíù akọ̀wé, Alhaji Nunu Banjo, Yorùbá Nation Diaspora Mega Rally Washington DC chapter coordinator, tàbí Ààrẹ Almaru ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹ Kàràmọ́dé ọmọ Àtìbà tó jẹ́ regional coordinator for Yorùbá Nation Diaspora Mega Rally. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ìrànwọ́ owó tàbí sísí onígbọ̀wọ́, ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 215 869 2966 tàbí +1 803 846 1116 tàbí +1 202 255 6079. Ẹ sì lè kàn sí wa lórí wẹ́bsáìtì wa, www.megarally.org. Ẹ má gbàgbé o, 3-day marathon mega rally eléyìí tí ó máa wáyé ní Washington DC, September 38 to October 2nd, 2021. Ètò ìpolongo yìí máa ṣeré bẹ́ẹ̀ ni kì í ṣàwàdà, torí ó lọ́wọ́ àwọn nínà àti gbogbo ẹ̀yà Ìgbò tó fi máa ẹ̀yà Ìjọ, kódà àwọn Middle Belt gan gbẹ́yìn, Niger Delta gan fọwọ́ sí i, tó fi máa gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí ìjàngbara àtìdálẹ̀ Yorùbá, ìyẹn all self determination group and media in diaspora. Ètò ìpolongo yìí ṣeré o, torí pé bàbá wa Professor Banji Akíntóyè, àwọn náà máa wà níkàlẹ̀ níbi ìpolongo lọ́jọ́ yìí o, tó fi máa gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Má dẹ́kun láti bí ìwọ́de yìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo wa ni. Ẹ kẹ́rù ẹ̀, Yorùbá Nation la fẹ́ o.
Ìyàndúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọmọ Yorùbá nílùú Canada o, ẹ má ṣaláì túyáyá túyàyà jáde, nítorí wípé Yorùbá Nation gbọ́dọ̀ dúró. Àjọṣepọ̀ gbogbo wa sí. Fún àlàyé tàbí ìbéèrè, ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 647-886-9810 tàbí 416-871-3656 àti 416-300-2019 àti 416-245-6960. Ọmọ ẹgbẹ́ Yorùbá Nation ní Canada ló sọ wípé ọ̀rọ̀ ààbò àti gbígba òmìnira ilẹ̀ Yorùbá di ọwọ́ gbogbo wa.
Ọ̀rọ̀ rèé, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á listen.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra o.
Ẹ jẹ́ ká padà sílé wa.
Ìgbéyàwó pẹ̀lú Nàìjíríà, ẹ jẹ́ ká tètè yẹra.
Ó ti sú wa.
Ìfàsẹ́yìn púpọ̀ ló ń bá ìran Yorùbá o.
Ó pọ̀ jù.
Ìbò wádéwádé rẹ̀ sí wọn tún gbé gàrí wá. Wọ́n fẹ́ ṣọ́nà ṣe títí pẹ̀lú omi.
Ẹnu lásán ló fi ń ṣe fún wa.
Ọmọ Yorùbá parapọ̀ ká sọ̀rọ̀ sójú kan. Ká gbára wa sílẹ̀ ní Nàìjíríà kó Odùduwà lè dúró.
Ká gbódùdúwà ká lè ṣàṣeyẹ.
Èrè pọ̀ ní ilẹ̀ rẹpẹtẹ táwa dẹ̀ máa jẹ́ o. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra.
Ẹ jẹ́ ká rántí nígbà ayé lè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àkóso Western Region, ó mú tẹ̀síwájú wá lóríṣiríṣi lóríṣiríṣi. Owó kòkó tí ò tó owó epo, àfi ṣe ná, bẹ́ẹ̀ la fi ṣòwò, àfi ń ṣe títí, ètò ọ̀fẹ́ lọ lápá kan, owó òṣìṣẹ́ ìyẹn ń lọ déédéé, ìdàgbàsókè lóríṣiríṣi ní gbogbo ẹ̀ka. Ẹ jẹ́ ká padà sílé, ká gbódùdúwà.
Ìgbéyàwó àpàpàǹdodo lórílẹ̀‐èdè yìí kò méso rere wá. Àgbájọwọ́ ẹ jẹ́ ká fi sọ̀yà kó lè ṣeé ṣe fún wa láti gbódùdúwà, ká dágbára padà sọ́dọ̀ àwọn baba ńlá wa. Odùduwà nation á gbè wá o.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra o. Ìgbéyàwó pẹ̀lú Nàìjíríà, ẹ jẹ́ ká tètè yẹra. Ìfàsẹ́yìn púpọ̀ ló ń bá ìran Yorùbá o. Ọdún wá dé wá bẹ̀rẹ̀ sí wá tún gbé gàrí wá. Wọ́n fẹ́ ṣọ́nà ṣe títì pẹ̀lú omi o. Ọmọ Yorùbá parapọ̀ ká sọ̀rọ̀ sójú kan. Agbára wa sílẹ̀ ní Nàìjíríà kó Odùduwà lè dúró. Èrè pọ̀ ní ilẹ̀ rẹpẹtẹ táwa dẹ̀ máa jẹ́ o. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra.
Ká dira wa mú, ká ṣera wa lóṣùṣù ọwọ́.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra.
Àǹfààní tó pọ̀ la máa jẹ lódùduwà.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra.
Wow. It's a very busy, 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 busy September till October. Nítorí báwọn ní kọ́ máa sọ pé Yorùbá ò ní bọ́sìn ẹ̀rọ lẹ pa. Ah, generation yẹn bá ń fa ìtòní tán lẹ̀. Generation tiwa yìí, a bá yín fa tó ní tán nílẹ̀. Ẹ jẹ́ àtúkọ́kọ́ gbọ́ èdè káwá lọ gbọ́n tẹ̀mú wa sẹ́. Gbàǹjú síbẹ̀ fún wọn. Gbàǹjú síbẹ̀ Kóìkì, jù síbẹ̀ fún wọn húdà. Jù síbẹ̀, àní generation yẹn bá yín fa tó ní tán lẹ̀. Eléyìí ń ṣe pé Lai Muhammed máa control táwa máa sọ níbí báyìí. 419 country, ìlú tó ti àlákà, ìlú tẹ fi ń jìyà, tẹ fi ń jìyà lójoojúmọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, yéè, ara ló ń ta wọ́n. Bẹ́ẹ̀ni, ìmọ́lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni, yéè, Kóìkì bá ń sọ fún wọn. Bẹ́ẹ̀ni, yéè, Ìgbòho fún rẹ̀, ìmọ́lẹ̀ Yorùbá. Àwọn lọ̀tẹ̀, àwọn lọ̀tẹ̀, bẹ́ẹ̀ni, yéè, bẹ́ẹ̀ni, ara ló ń ta wọ́n. Yéè, yéè, bẹ́ẹ̀ni, ìmọ́lẹ̀ Yorùbá. Gbogbo ẹni bá dìtẹ̀ ẹ máa wọlé ni pátápátá, látọkùnrin àtọbìnrin, anybody. Àwọn lọ̀tẹ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Jìnnà sí wọn. Ara ló ń ta wọ́n. Bó ṣe jẹ́, ó ṣe jẹ́ Gbòho, kò ṣe jẹ́ bàbá tiẹ̀. Bàbá tiẹ̀ náà lọ kíù ni. Bó ṣe jẹ́ òun nìkan, pé kí ló dé, ó ṣe jẹ́ òun nìkan lẹ́ ń gbéga, lẹ́ ń pọ́nlé. Ìmọ́lẹ̀ tiwa nìyẹn, ìmọ́lẹ̀ tiwa nìyẹn sẹ́. Sọ̀rọ̀ sókè, ẹ fẹ́ ńlá ìta máa bá yín fà pẹ̀lú media. Ẹ tí mọ̀ nǹkan kan. Ẹ jẹ́ á padà wá báyìí ká wá lọ gbá sí anthem wa. My system seems to be a little bit slow, but we see. Bó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ láti last year. The system has been working non-stop every blessed day. So we're using this opportunity. Okay, seems somebody, ẹni sọ̀rọ̀. Let's come back here first. Might have somebody.
Ara ló ta wọ́n.
Jẹ̀rẹ̀ máa ní ìsọ̀ kò fẹ́yẹ. Ẹyẹ kò lọ yìí sọ̀nù sígbó. Wọ́n dúró sí ọwọ́ wọn
Nàìjíríà nìkan ni fóònù ti ń ṣiṣẹ́. Wọ́n bá kanlẹ̀kùn, postman ni má bẹ̀rù. Kò dàbí location 9. Ọdún olùmọ̀jọ́ tẹ́lẹ̀ mi ti gba lẹ́tà nílé. Let's come back here.
Lórí àwọn lọ́tẹ̀ o.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Èní 13th September 2021, aago 2 ó fẹ́ lọ lù. Dáa pé máa ní ìdomi lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Àmọ́ tó ṣe laptop wa o. Support us so that ṣe rí laptop tí mò ń lò yìí, it has been overworking. Tó bá sọ pé nǹkan wà over, tó bá ń sọ pé nǹkan overwork, so we definitely need another backup. We have two, but the main machine tá a fi ń ṣiṣẹ́ yìí, we will definitely need a new one so that á di mẹ́ta. Àtún upgrade tá a bá máa rà lẹ́yìn tí ẹ bá dáwó fún wa, tá a rí owó tó tówó, because it's not a very cheap laptop. It was one single person ló ra ilé tá à ń lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Èèyàn kan, ẹnìkan má dárúkọ òun. Má dárúkọ mi, necessary. And if we're gonna use the media, àsìkò yẹn ti tó, because it is the time that the mo ti rí tó ti ń ṣe so many advert, máa play fún yín. Wọ́n ti ń prepare, wọ́n ti ń lùlù ẹ, Ọ̀ṣínbàjò ló lè ṣe, Ọbásanjọ́ ló lè ṣe, kinní kan ló lè ṣe. Wọ́n máa present ẹ̀ ọ̀sán fún àwọn kan ní o. They are called consultant. Iṣẹ́ táwọn kinní kan àwọn yẹn, Yorùbá Yorùbá ọba máa gbọ́ sí Nàìjíríà ọba ọ̀fọ̀ kò sí tó kàn wọ́n. Majority of àwọn tó ń bá wọn ṣiṣẹ́ yẹn wọ̀ sí nínú Nàìjíríà, they are the diaspora. Ǹjẹ́ mọ̀ pé àwọn diaspora ń sponsor nísìn? Gbogbo báwa diaspora ṣe ń pariwo pé Nàìjíríà ò dáa, àwọn diaspora kan wọ́n ti ṣe advert fún Yẹmí Ọ̀sínbàjò àti no ó dà pé Tinubu ló ṣe advert yẹn fún. Púpọ̀ ni wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà ní Amẹ́ríkà o, wọ́n wà ní Canada, wọ́n wà ní UK bíbá yìí o. Wọ́n ní kíní kan pẹ̀lú Yorùbá kó pín nígbà tó yẹ pé wọ́n fi gbowó lọ́wọ́ wọn, wọ́n fi gbowó lọ́wọ́ politician, wọ́n kóra wọn jọ, wọ́n náà àwọn diaspora, wọ́n promote Tinubu fún 2023. Ẹ jẹ́ á kọ́ lọ play anthem wa náà. A very good afternoon and we'll come back to that. Dé pẹ̀lú advert tí advert kúrò jọ aláyín pọ̀. Oya, let's come back here. Orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ kan, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àmọ́ ìmọ́lẹ̀ yẹn ó ti kúrò lọ́wọ́ wa báyìí, àfi tá a bá tètè dù ú lọ́tùn-ún lósì. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. And I say it all the time, I'm not a blogger. Doesn't mean that the bloggers are not doing the job. There's a difference between blogging and a media organization. Fully registered here in the United Kingdom. Also, we're registered with CAC some few years back. But the most important thing is, As a media, using our platform officially since last year towards the movement, the awareness, the campaign, and making sure that everything surrounding us with this agitation can be used properly to promote, to enlighten, to educate both Nigerians and non-Nigerians. My audience is just not the Nigerians. I have a lot of audience that are not Nigerians at all. But they have special interest in Nigeria for different reasons. Some of them, because of some of the atrocity happening. Some of them for business reasons. And some of them for all kind of reasons. And they might not understand the purpose of why we decide that we do not want to be part of a country to them that is quite big, lovely people. Wọ́n bá yẹn máa ń fún wa ní impression yẹn nìyẹn. Oh, the most ẹ rántí gbà kan gbogbo rọ́ọ̀ náà nǹkan máa ń pa fún wa. Àwọn tínú wọn dùn ní gbogbo àgbáyé jù, Nàìjíríà ló wà. Àṣẹ bàbá ńlá irọ́. Òyìnbó bá jókòó nísìnyí, á sọ fún ẹ pé òun wo statistics pé in another 10, 30, 40 years Nàìjíríà máa dá torí tóun ń jẹ níbẹ̀, like the Nestles, all these big white corporation, PwC. Do anybody know PwC? Ìjẹ́ mọ company tó ń pè bẹ́ẹ̀, àwọn multinational company tó ń pè bẹ́ẹ̀, PwC. You think ọ̀rọ̀ Fúlàní nìkan là ń bá fa wàhálà? When people come every day, they think it's about Fúlàní tó ń dẹran nìkan ni mò ń bá jà. My platform is fighting every one of them ni mò ń bá jà. Every single one of them, from the multinational corporation to the government of different part of the globe that does not think that it is right for me as a Yoruba man to have a nation of my own. Ẹ̀yin lè má bẹ̀rù wọn, èmi ò bẹ̀rù wọn. Àtijọ́ ń gbé níbí bá, àtijọ́ ń fi agbá kanra wa for 23 years. By September 24th, ó máa pé 23 years mo ti wà nílùú yìí. So tó bá tẹ́rù bá ń bà yín fún wọn, ẹ̀rù ò lè bà mí, because mo sọ fún ẹ níjọ́ kan, mo ti sọ́rí, tó bá bá òyìnbó wọ toilet, wàá kọ́kọ́ jáde kó lo toilet yẹn tán kí wọ́n tó wọnú ẹ̀. So tí wọ́n bá ń wo òyìnbó gẹ́gẹ́ bí ọ̀gá tiẹ̀, èmi kò ń ṣe ọ̀gá tiwa. Wọ́n ò lè kó wa lẹ́rú láti 1750 ká tó wá sọ pé ní 2021 àtúmọ̀ wá bẹ̀rù wọn láyé lásán. Ìtọ́ bá máa fà ló máa fà á, sì ń bá wọn fà díẹ̀díẹ̀ ni, ó sì máa dìgbé, ó máa dìjà gbóró. Gbogbo eléyìí tá a ṣe ń sọ yìí, ó máa dìjà gbóró. Gbogbo eléyìí tó ṣe ní ká máa ṣe ẹ rally ẹ àti gbọ́, gbogbo ẹ̀ náà la máa ṣe. Òyìnbó ń sọ fún àwa pé a lè dá dúró. Ta làwọn gan sef? Wọn náwọn kan lágbára, wọn ò lágbára tó Elédùmarè. Àti èmi ò mọ̀wọ́, èmi àti òyìnbó British àtijọ́ gbé together for 23 years ni mo ti wà pẹ̀lú wọn níbí báyìí. Tẹ́rù bá ń bà wọ àtàwọn queen, àtàwọn king, àtàwọn prince, ẹ̀rù ọba ọmọ ọba gan sọ pé òun ò fẹ́ gbé pẹ̀lú wọn mọ́. Ẹ̀yin ò rí ẹ̀ gbọ́ news yẹn ni? Kí lẹ rò pé ọmọ wọn Harry ṣe kúrò ní UK? Ó wà ní Canada nísìn. Ó ní òun á máa fúnra òun ní security tóun fẹ́. Ẹ má fi tó bá jẹ́ pé torí taxpayers' money lẹ ṣe máa, òun ò fẹ́ mọ́. Ó ní òun ò fẹ́ mọ́. Ẹ̀yin wá ń bẹ̀rù. Ìwọ ọmọ Yorùbá ń bẹ̀rù, òun bẹ̀rù òyìnbó, ó ń tán rẹ̀. Ó máa dìjà gbòòrò gidi nítorí pé wọ́n hold wa back from not progressing as people. Lọ́wọ́ àwọn tó wà qualified, tí wọ́n bá níṣẹ́ tó jẹ́ doctor, torí pé ó ń ṣiṣẹ́ doctor ní outside London àbí nínú London, ṣé gbogbo èèyàn náà ló wá ríṣẹ́ doctor ṣe? Torí pé àwọn kan níṣẹ́ tó dáa lọ́wọ́, tó bá jókòó nísìnyí, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nísìnyí, á máa sọ kábàkàbà lẹ́nu, á máa sọ kábàkàbà lẹ́nu. Àwa sì wà ń dúró, àfẹ́ gbàṣẹ lẹ́nu wọn. Wọ́n ní ká má bàa bínú sí wa. Okay. Prince Harry, mo like ẹ̀ bàjẹ́.
Ó ní tó bá jẹ́ pé torí owó tẹ̀ ń fóun, taxpayer money, ó ní ẹ má fóun lówó, ṣèbí ìyá òun kówó sílẹ̀ tóun lè máa ná òun fúnra rẹ̀ gan owó fún rẹ̀. Ẹ̀yin ò rí pọ́n fẹ́ ṣe fíìmù láìpẹ́ yìí, series ni ẹ̀mọye tó ti ìyẹn la ṣe ń sọ pé sẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation kò ń ṣeré rárá. Ẹlòmíì nísìn, a máa lọ fún rally, ì máa waste owó, ì máa ṣe kinní kan, wọ́n ti calculate owó, but ẹ ti gbàgbé pé à ń prepare fún another generation tó tẹ gbọ́dọ̀ gbọ́rùn Nàìjíríà mọ́ láyé. Ìlú tó ní value, ó mú passport Nàìjíríà dání, ó wá dé immigration officer ìlú kan, ó wá tẹ passport, ó wá gbélé wọn lọ́wọ́ báyìí. Akọ́kọ́ máa wọ pé ìlú wo tún lélẹ̀, because wọ́n mọ̀ pé 419, corruption, scam. Even though pé ìwọ as an individual, ẹ ìwọ wòlíì, o ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀, but wọ́n ti stigmatization yẹn, ó ti wà lára ẹ̀. Tá bá ti gbé sókè ẹ Nàìjíríà, á tún wojú ẹ báyìí. Àfọwọ́n tó bá ní British passport, tó ní Canada passport, but tó bá ń lọlé, ẹ mọ̀ pé ọ̀nà tó bá ń lọlé, Nigerian passport ẹ ló fẹ́ lò lọ, ẹ ó ti yẹ. Tó bá wá ń padà bọ̀ ló máa lọ bùgá ní Murtala Muhammed Airport. When you get to Murtala Muhammed Airport, that is when you bring out your foreign passport. But when you are going home, I will advise you, you are better off to get a visa to go home now, because nǹkan sì máa dàrú. Kó má jẹ́ pé ó máa nígbà tó bá dẹ́hùn ló máa sọ fún ẹ pé, "Ah, Nigerian passport ló lò wá," even though pé dual citizenship nìyẹn. You are better off má take risk yẹn. Nàìjíríà ń gbóná gan lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Ẹni tó bá sọ fún ẹ pé Nàìjíríà ò gbóná, bàbára ló ń pa fún ẹ. Ó ń gbóná. Wọ́n ń kidnap àwọn èèyàn ṣeré ṣeré dànù dànù, because tó bá di pé wọ́n bá kidnap ẹ, tá a bá bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n ti kidnap èèyàn kan, British á ní American Nigerian passport ló lò wá, àwọn ọmọ kó wà nílé. Do you look at Nnamdi Kanu? To if he was a white man, ǹjẹ́ Nnamdi Kanu ṣì máa wà ní Nigerian prison? It's just a question. Have you not thought about it? He has a British passport. That's simple. Ẹ jẹ́ tí ó fi wọ̀nyẹn lòmí ò mọ bí British passport yẹn ṣe rí. Ẹ̀yin tẹ́ni kọ́nà jẹ́ kó pẹ́ lọ́wọ́ yín, kò ní jábọ́ lọ́wọ́ yín. Torí ẹlòmíì náà ṣe wàhálà kó tó gba tiẹ̀ ni. Let's look at the British passport. Let's just look at the image. Because to some of us, it's like pé, ah, òun ni tá a bá ti ní British passport yẹn báyìí, gbogbo nǹkan la ti ní láyé. Òun nìyẹn. But Nnamdi Kanu is still in the custody of the DSS, and the British government is looking away, even with his British passport. Nnamdi Kanu did not travel with Nigerian passport to Kenya. Who gave information that Nnamdi Kanu was even in Kenya? Ta ló fún wọn ní information yẹn? Who gave the information? Ta ló tà á fún Kenya kó tó di pé Kenya wá tà fún Nàìjíríà? Also the trade by barter. But with his British passport, he's still there with the DSS. So you thinking that with your British passport, you are free, you are secure, maybe to some extent. Maybe to some extent. Tí Prince Harry, ó mẹ́ta ń pè bẹ́ẹ̀, ọ̀kan náà àwọn ọmọ ọba náà ni yẹn lọ fi wọ̀n, ìwọ lè máa mú Prince Harry. Ẹni tó ń pè bẹ́ẹ̀ ni. O lè má mọ̀. This is the guy. Bàbá ẹ̀ lélẹ̀, Prince Charles. Àwọn méjì náà ni Diana bí, kọ́lọ́n fọ́run kẹ́ Diana. Ó wá nóun ò fi ṣe pẹ̀lú àwọn royal family mọ́ nítorí pé òun fẹ́ ní independent tòun. Do you know what it means for somebody of his own status? Mo rí bẹ́ẹ̀ màmá mi Comfort Nikki tó jọ mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin tí ara Oman. Ẹ kú àfaradì. Tàbí ṣé mo Yorùbá yẹn ṣó lọ dáadáa ṣá? Ẹ kú àfaradì.
Mo kí yín ní Qatar, mo kí yín ní Libya, mo kí wọn ní Egypt, mo kí wọn ní Saudi Arabia. Mo ní reason tí mo ṣe máa ń kí àwọn tó wà ní gbogbo agbègbè yẹn, torí pé àwa tá a ṣe wà ní Europe, àwa sì láǹfààní ju àwọn tó wà lọ́hùn yẹn lọ. It's not about iṣẹ́ tó ń ṣe lọ́hùn kọ́ ló matter, but it's about the kind of freedom táwa sì ní níbí báyìí táwọn ò ní lọ́hùn. But this guy tẹ́ ń wò yìí, ẹ bọ̀bọ̀ tẹ́ ń wò níwájú yìí, Prince Harry ló ń pè. Ó wá náà fẹ́ ní independent, òun ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ royal kìíní yẹn kó disturb life òun. Ìwọ sì wá fẹ́ yẹ kí Nàìjíríà kó máa disturb life ẹ̀. Orí pò ní làákàyè, ìwọ ọmọ Nàìjíríà, ó pèrè lọ́mọ Nàìjíríà, ẹni tó lé fọ̀n tó lé kan náà, wọ́n sọ fún pé ṣé àní security táwọn máa ń fún yín, ẹ máa gbọ́ o, gbogbo security tó máa ń fún àwọn royal family, ẹ mọ̀ pọ́n ní security 24/7. Ó náà lè wà capable láti máa sanwó security yẹn fúnra òun. I don't want to be part of that royal family that will not give me independent. Ẹ mọ̀ pé independent ni bọ̀bọ́ ìwà lọ sá. He wants to stand on his own regardless of what the grandmother, because grandmother ní Queen Elizabeth, òun làwa máa ń pè ní ìyá Charlie. Tàbá ti ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀ lómi, ah, kò yọ mí, má dárúkọ royal family lórí show rárá, yé yé yé, ìwọ tó ń gbé pẹ̀lú wọn, má dárúkọ royal family. But ọmọ ẹ sọ pé wọn ò fi gbé pẹ̀lú wọn. So kí lèmi ìṣe ni wàá sọ fún ìyá Charlie pé èmi náà fi gbé pẹ̀lú yín, àfi dá dúró là ń fẹ́. Àfi tá a bá ń parọ́ fúnra wa, àfi tá a bá ń parọ́ fúnra wa lótìtọ́ lódodo, ibi táwọn ọlọ́gbà mi lálejò láti máa gbé níbí báyìí for the last 23 years does not mean we must not tell it as it is. Àfi tó bá yẹ pa kàn ń jókòó, àkàn ń ṣe show, à ń parọ́ fúnra wa. Ẹlòmíì lè má mọ ẹni tó ń pè bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún lọ mú wá. Wọ́n ń pè ní, wọ́n máa ní "God bless the Queen", kọ́lọ́n jẹ́ kí orí adé kó pẹ́. Òun lélẹ̀. A lot of àwọn Nàìjíríà máa ní ìyá Charlie, ìyá Charlie, ìyá Charlie. Grandmother Prince Harry nìyẹn. Prince Harry, Diana ló bí. Queen òun ló bí Prince Charles. À ń rí call tó ń bọ̀ láti US, àmọ́ bí wọ́n fi dá sí tòní ààrẹ tí ṣe ojú òpó. Hello. Ṣé ẹ mọ̀ pàwà lórí, ẹ mọ̀ pàwà lórí program àbẹ́kọ́ ní kẹ́kí mi ni? Ah, ok, mo
Ní kí ẹni mọ̀ pé program àná ni mò ń wò ó.
Ah, ẹ máa ẹ lọ ẹ ṣì fi tàná sílẹ̀, ẹ lọ wo ilé tá a fi ẹ̀bẹ̀rẹ̀ tún gbóná lọ́wọ́lọ́wọ́. Ẹ fi tàná sílẹ̀, ẹ lọ sórí YouTube àbí Facebook. Tẹ bá pè padà bí a bá ti sójú òpó. Ẹ so ẹ̀yin tí ẹ wá wà ní Nàìjíríà nígbà tí odindi ọmọọba, ọmọọba là ń sọ yìí, odindi ọmọọba ní òun ò fẹ́ gbé pẹ̀lú wọn mọ́ because òun fẹ́ ní free independent ara òun. Tó bá jẹ́ pé torí àwọn nǹkan méjì mẹ́ta, ó ní òun ò fẹ́ mọ́, ó ní kó gbà kúrò lọ́wọ́ òun. Ah, ẹ gbọ́ àgbọ́yé yẹn yé. Ó ní tó bá jẹ́ pé torí àwọn nǹkan bíi méjì mẹ́ta kan tó attach mọ́ gẹ́gẹ́ bí ọmọ ọba àbí ọmọ ọmọ ọba, whichever one tẹ́ bá fẹ́ pè é, nítorí pé kó tó kàn òun, ó máa pẹ́ díẹ̀ because ẹ̀gbọ́n ẹ̀ ló máa kàn. But ó wá nítorí gbogbo àǹfààní yẹn, ó ní kóun fún àǹfààní yẹn sílẹ̀. Àǹfààní yẹn lẹ́lòmíì wá jókòó lé nísìnyí, àǹfààní tó ní value. Ẹ wá ní ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀yin diaspora, ẹ̀yin tí wá ẹ tún wá ń promote Tinubu lé àwa lórí. Ẹni kí Tinubu wá ṣe. Wọ́n ń pè wá fún rally nísìnyí pé rally máa dé ní New York lọ́la. Ẹlòmíì sì tún wò pé irú rally wo nìyẹn? Ó wà l'Amẹ́ríkà. Ọ̀rọ̀ Yorùbá Nation ò kàn á, máa sọ òyìnbó kẹ̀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 . Odindi ọmọọba, odindi ọmọọba, kí wá nìwọ? Ta ló mọ jérò ẹ pẹ̀lú passport Amẹ́ríkà tó gbé dání gan? Ta ló mọ jérò ẹ? Ìyá mi á ní ẹni tó bá bí sí ìlú òyìnbó ẹ kò ń ṣe ẹni tó bá bí sí bíbà, tó bá bí sí bíbà, ó máa go through immigration. So ìwọ tó bí sí bíbà, wá rí immigration, wá ti pẹ́ l'Amẹ́ríkà, wọ́n ṣàfihàn l'American passport, ó wá sọ di bàbàbàrì. Àwa ń sọ̀rọ̀ Yorùbá Nation, ìwọ wá ń sọ ẹnu tatatatata títítítítítítí pé kí ni New York wo ló ń lọ, kí ló fẹ́ ṣe ń bẹ̀?
Ẹ jẹ́ ká jẹ́ kọ́mọ Yorùbá ṣe. The question is, ṣé tí Tinubu bá wá ṣe for 8 years, ẹ̀ ṣé òun ló máa wá ní ká gba Yorùbá nation ni? Nítorí pé ọ̀rọ̀ yẹn ò yé mi. So you think if Tinubu get the ticket, or I call him short man devil, you might not like that word, problem tiẹ̀ nìyẹn. I'm talking about Yemi Osinbajo, because for me, as a senior advocate of Nigeria, as he is well educated, ó yẹ kó ti resign in this government, because a ti rí i pé gọ́ọ̀mẹ̀ntì ti wà compromise. Ó lè náníyàn tó dáa láti ilẹ̀, but nígbà tó ti wọ ní system yẹn, tó ti gba, ah, no, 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 àníyàn yóò dáa, kò wá kúrò níbẹ̀. Ó wá sì ń sọ ní àná alánàá, ó ní let's pray for Nigeria. Yẹmí Ọ̀ṣínbàjò, your vice president, ó ní ká pray fún Nigeria. Ẹ ó lè náà kí ó lè kí n fi wọ̀n ẹ́ ṣe rò pé rọ́mọ̀ ń pa ó wà ní pépà ẹ̀. Ta ló mọ kò lómi lọ́yọ̀ọ́? Mo ti ń gbọ́ Yorùbá dáadáa o, adúpẹ́ fún Elédùmarè. Ìgbòho ìmọ́lẹ̀ Yorùbá, ó wá ń sọ̀rọ̀. Professor Banji Akíntóyè wá ń sọ̀rọ̀, àwọn àgbàlagbà ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn jàǹkànjàǹkàn ní Wales, wọn náà máa ṣe rally, ẹ bá wọn dá sí ní October 1st. Ní Canada, wọn náà máa jáde ní on the 14th àti on the 1st. Ó wá ní iṣẹ́ jẹ́ kó busy. Ah, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run máa kọ́ pẹ̀ ní gbó. Ṣé o mọ̀ pé ìtọ́ ṣe ń pè ẹ́ nísìnyí tòsí ni? Ọlọ́run máa kọ́ pè ẹ́ pé wọ́n ti jíyàn kan tó díẹ̀ tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí, wọ́n ti jí gbé. Kódà wàá ra ticket onímọ̀gbà tó máa dé Nàìjíríà. But some of our people does not even want us to talk about Queen Elizabeth. Hey, madam, tó bá ti sọ̀rọ̀ Queen Elizabeth, ah, no, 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 o ti ń lọ too far nìyẹn, Kóìkì. But àwọn ọmọ ẹ̀, àwọn ẹ̀yin, torí pé ẹ̀yin ò sí nínú system tèmi gbé lélẹ̀, èmi ò gbé Nàìjíríà. So tèmi bá ń sọ̀rọ̀, èmi fi system ibi tèmi gbé dàgbà, òun lèmi fi ń wò ó. Ẹ̀yin lè máa rí pé, ah, fún ìlú kan dárúkọ bẹ́ẹ̀ yẹn, má dárúkọ ẹ̀ lórí program. Ah, èèyàn mi máa ń lọ bà nǹkan jẹ́. Àwọn kan máa ń pè mí bẹ́ẹ̀ o lẹ́yìn tá a bá parí program, ah, wọn náà bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn because ó máa bá iṣẹ́ tá à ń ṣe. Iṣẹ́ wo là ń ṣe? Gbogbo ó máa dìjà gbóró gbẹ̀yìn ní ẹlẹ́bi ni mo sọ pé kò ní dìjà gbóró yẹn. Ẹlòmíì ni a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ibi tí Chief Sunday Igboho wà. Ee, ò bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìwọ ni shut up your mouth. Tá a bá jẹ́ spokesman, wọn ní ká má sọ̀rọ̀. Olóyè gan ní ká sọ̀rọ̀, ká sọ pé Yorùbá la fẹ́. Ọmọọba, mo fi ṣe example lẹ́nìí, ọmọọba Prince Harry, ó lóun ò fẹ́ royal family mọ́, òun fẹ́ ní self independent tòun. Ìwọ́ṣẹ̀ wá ń sọ̀rọ̀ pé Kóìkì má dárúkọ wọn lórí show. Slaves, mo ti mú yín débẹ̀ níjọ́ Saturday, ibi tó kó wa wá ní Liverpool ní 1750, nígbà tó ń tẹrú, wọ́n kàn ń tà wá lọ báyìí, tó bá tà wá lọ báyìí, wá tà wá padà. Wọ́n jẹ́ kí n record nínú bẹ̀. Mo bá wọn jà gidi gan bẹ́ẹ̀, mo bá wọn jà gidi pàpà. Mo ṣépè fún wọn tí mo fi kúrò ńbẹ̀ ni pé kí ni. But I still respect them. I ended the broadcast torí pé orí ilẹ̀ tiwọn làwọn wà. Ó ti yé yín tí mo mean, orí ilẹ̀ bọ̀ lórí ilẹ̀ tiwa lọ́hùn yẹn, ah, ó máa dìjà gbòòrò gbẹ̀yìn ní ìgbà díẹ̀ ló kù. Orí ilẹ̀ tiwọn làwọn wà yẹn. So ó lè sọ fún mi, "Hey, shut the, we don't want you to record, no video." Mo ní so ẹ̀yin ò fẹ́ jẹ́ káwọn èèyàn máa atrocity, because èèyàn mélòó ló lè débi tí mo lọ yẹn? Ṣé n tó wà Nàìjíríà tẹ́ ẹ mọ̀ pé wọ́n kóyàn lẹ́rú? Èyí tó wà ní Badagry gan kò débẹ̀. Ṣé n tẹ́bi ń pa ọ wà lójú títì mọ́tò nísìnyí tó ń tọrọ owó, tó ń wá nǹkan tó máa jẹ káàkiri. Ará àwọn kan tó tún ní ẹ kí ló ń wá Tinubu fún àwọn ọ̀dẹ̀. Tí Tinubu bá jẹ́yàn gidi ni, ṣé London ló yẹ kó jókòó sí pẹ̀lú gbogbo owó tó ní? Kò ń ṣe Nàìjíríà ló yẹ kó jókòó sí, kó máa tọ́jú ẹ̀ ní Nàìjíríà yẹn. Buhari for 40 years kò lo medical system Nàìjíríà rí. Ọ̀dẹ̀, ìwọ wá rí i pé ó jókòó pẹ̀lú àwọn medical Nigeria Medical Association, ó wá rò pé ó nífẹ̀ẹ́. You think all these bastard, all these nonentity, all these foolish individuals, you think they have any love for any one of you? Ìwọ rò pé love ẹni? Ìwọ rò pé wọ́n love ẹ?
They don't love you. Prince Harry, ó ní òun fẹ́ ní independent tòun as against away from the royal family. Fún tó bá jẹ́ pé royal family, ah, Ọlọ́run bá ń kẹ́ ọmọ yẹn, Ọlọ́run bá ń wà pẹ̀lú ẹ̀. Ohun tó bá jẹ́ pọ̀rọ̀ royal family ló máa disturb ilé ayé tòun, ó ní kó gé kúrò. Kódà owó tó fi tún ilé ẹ̀ ṣe ní outside London, ó dá owó yẹn padà fún wọn pé tó bá jẹ́ pé owó yẹn ni ìwọ́ṣẹ̀ wa ń sọ pé káwa ká túbọ̀ máa ti Nàìjíríà, ká máa tì í gọ̀lúgọ̀lù. Ó ní ká máa ti Nàìjíríà ní gọ̀lúgọ̀lù, ká máa tún Nàìjíríà ṣe fáwọn aráàlú òyìnbó. Òyìnbó míì kò dé Nàìjíríà rí. In tó ti jẹ nínú Nàìjíríà ó ju tí ìran mi márùn tó ti wá sáyé tó ti jẹ rí. Do you understand what that means? A white man, a Caucasian, àbí báwo lọ yẹn, òyìnbó ní ẹ má pè wọ́n ló má pè wọ́n ní white man náà, ẹ̀yọ́ mi má sọ bẹ́ẹ̀. Owó tó ti jẹ. Do you know that they are still paying for some family that own slaves? Ìjọ tí mo gbọ́rọ̀ yẹn, ara mi bù máṣọ. Mo lọ sí, ẹ mọ̀ pé mi máa ń lọ káàkiri kàtẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation ní mo kàn lọ sí event kan ní parliament ni mo gbọ́ tí bọ̀bọ́ yẹn sọ pé they are still paying fún àwọn ẹrú tí wọ́n ẹ̀ máa tán ṣe yẹn, wọ́n plead pẹ̀lú wọn pé kó má bínú pé wọ́n stop oko ẹrú, pé kó má bínú. So they are still literally paying. British government ni mo sọ, ẹ lọ ṣe research ẹ̀. British government is still paying some families because of the slave trade that stopped or that ended in 1807. And we have youth at home. Mo rí ẹ̀ńbẹ̀ Bashiru Mustapha, kò síbi tí bọ̀bọ́ yẹn bá wà nínú platform, á gbèjà Koiki pa ni. Ẹ bá sọ ha abẹ́ fa wàhálà gidi because àwọn ti rí, wọ́n ti ẹ lọ ṣe rí kò ń ṣe gbogbo gbàtà àwọn èèyàn mọ̀ pé tọkàntọkàn la fi ń ṣiṣẹ́ yìí. It's not for me. Ẹ fi pé ọ̀rọ̀ torí Chief Sunday Igboho, Chief Sunday Igboho gan ó ń ṣe torí kórúkọ tiẹ̀ náà lè wà nínú ìtàn ni tó rẹ̀ ní tán láíláí. Èmi kọ history tèmi sílẹ̀ nìyẹn. The next generation wọ́n máa rántí pé ah, bàbá wọn jà pa eléyìí, ó ń bá wọn fagidi. Ìyẹn náà ti tó o. Bá tẹ̀ lówó l'account, mo ní fọkànbalẹ̀. Ẹ̀wọ́ tó lówó l'account ò rí fọkànbalẹ̀. Gbogbo owó tẹ̀ ń lé Nàìjíríà ẹ̀ lálàáfíà. Gbogbo owó ẹ, owó tó ń wá, owó yẹn ní Nàìjíríà, ó ṣáà ń wá lọ́tùn lósì. There is no peace of mind. Mo ti jẹ iṣu àtọbẹ̀ ata, mo ti mu mílò lé lórí, mo ti mu omi, ó lè gbé mi títí dáwọ́ alẹ́, mo dẹ̀ ṣe jẹ́ lọ́wọ́ ọ̀sán yìí. I'm comfortable. But we are talking about the rally that is coming up now. How many of us are prepared to sacrifice to make it down there? 2 days out of 365 days. How many of us are ready to sacrifice? Ẹlòmíì nísìnyí, bó ṣe fẹ́ wò lórí Facebook ló wá, ó wà ní New York o. Àtẹ̀gbọ́n àwọn tó ṣe máa travel láti ọ̀nà jíjìn, but tó wà ní New York nísìnyí, I mo understand pé àwọn kan wà tó yẹ pé no, for whatever reason ẹ ní láti lọ, but ìwọ tí o ní reason tó lè wà níbẹ̀, tí ara tò díẹ̀, excuse ló wá ń give. Ẹ wo girl tó lead the procession ní Liverpool. Ah, tó bá jẹ́ Nàìjíríà ní ọmọ yẹn ò ní súnlé, wọ́n máa wọ́ ọ̀nà tó ṣe fẹ́ pàdánù ni. Mo kàn wo girl yẹn bó ṣe, when I say Yorùbá nation, you ẹ jẹ́ n lọ wá fídíò yẹn náà kí mo padà. Ẹ jẹ́ ká lọ mú fídíò yẹn. Ilé ayé á dùn gbé fún ẹ. I think I have it somewhere here. Náà kí mo ti download ẹ̀ wá. I hope so.
If not, a lọ mú jáde níbi tá a save ẹ̀ sí. But because a lot of you do not even know what is called freedom. Ẹ mọ̀ tán pè freedom. Kò tẹ́ bá mọ̀ tán pè ní freedom ni, ẹ máa sáré, ẹ máa ṣe extra so that we can get out of Nigeria as quickly as possible. Because Nigeria will never work. It does not matter the lies, the perpetual lies that they will tell you, it will never, never, never work. And they know it's not going to work. And they are pretending to so many people. They are giving you false hopes. Pé ká máa forí tì, ká máa fọrùn tì, pé tó bá dijọ́ kan, á ṣeé ṣe. Mọ́ṣáláṣí á ní ká máa forí tì, àwọn ṣọ́ọ̀ṣì á ní kẹ́ máa forí tì. Wọ́n create industry tí wọ́n lè máa lọ fi ṣiṣẹ́ láti máa rí owó. So wọ́n wá ní kí orí wo lọ́ ní kẹ́ máa lọ máa fi tì yẹn? Irú orí wo lẹ fẹ́ máa lọ fi tì? In the midst of poverty. My name is Olayomi Koiki, and today's date is the 13th day. Let's come here first so that I can see if I can get that video.
Àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Àbádọ́rí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn. Aláwọ̀ sí inú ẹrù wọn pẹ́. Jìnnà sí wọn fi sọ́mọ sílẹ̀ o. Ara ló ń ta wọn ṣe o. Náà bá sùn kó lójú. Jẹ́rẹ́ máa fi ní ìsọ̀ kò fẹ́yẹ. Ẹyẹ kò lọ yìí sọ̀ sígbó. Wọ́n dúró sí ìdí ọwọ́ wọn òdo. Ìdí tó máa ṣe ta ní gbogbo ṣòkòtò tí olókùn ó dàbí.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa tí a ti darapọ̀ mọ́ wa.
Kéré o, kéré o, kéré o. Ìkéde pàtàkì fún gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé toko àti lẹ́yìn odi, pàápàá jùlọ fún àwọn tí ó ń gbé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ìyíde gbogbogbò ti orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ Yorùbá tí ó ń bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò wáyé ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2021 ní gbọ̀ngàn Trafalgar ní ìlú London. Ẹ wá láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ẹ jẹ́ kí a jọ gbé e lárugẹ. Kékulé kó gbọ́, kó sọ fún toko, Oòduà á gbè wá o. Olùkéde, Media Presenters.
Taking them to countries where they use wars and our freedom, the protection of people We are not prepared to do it. Nigeria is in particularly for two reasons. One is today
Enough is enough of the killing. Enough is enough of our mothers and our sisters. We are fed up of this.
We want to go back home.
We need peace. We want our nation, Yoruba nation now.
The Americans and the British and the oil of Afghanistan, and so they should have done it, never seen them in the
People are being killed. We need
But remember, 300,000 bombs have been dropped by the Americans alone in Afghanistan alone over the last 20 years. What an absolute disgrace for the human life, for the right of life. And so we are saying to the other countries, when I look at the fact that they're cutting pictures, when I look at the 9/11 plane
President Buhari should stop
I say, where is that money going? How long is going to be allowed to be earned from what happens in this country and around the world? And
This is about making us war, making people of Afghanistan, Syria, Iraq, Libya, Yemen, all these places
Nation now.
We have to stop it now. We have to say
Domination is bad for all Nigerians.
It is about property.
It is better to amalgamate now than for everybody to be
It is about And the people are victims of war.
Let everybody
And while the British government says it's the
The amalgamation is good for everyone in Nigeria.
Give them a decent life,
Stability will come to Nigeria. Progress will come to Nigeria. No more Nigeria. Let there be peace amalgamation. God bless every nation of Nigeria. Thank you.
I'm from London. All I want is our land. We want our land back.
And if Afghanistan and Iraq and Syria and Libya are not safe for the troops, if America and Canada to withdraw from Afghanistan, why should they be safe for Afghan people to return to respect the now? This is the kind of policy we cannot Thank you so much for coming today.
With Sunday
Please stay involved. I would like to see
by terrorists.
If
You are a terrorist. Your party is a terrorist party.
We are here to
To name of Nigeria.
the opposition
Nigeria is dead. Long live, long live Yoruba land. Yoruba land. We are not Nigeria anymore. Nigeria is dead. We know that independence.
And reject the ideas of the people who elected you, making massive
Rather than take off their uniform and wear agbada and pretend they are civilians.
So thank you very much for coming. Please stop the opposition to everything they can to support you in this fight and the many other fights of our solidarity to you, solidarity the people who are victims of these wars and
The military government were terrorists. They gave us a terrorist constitution. We don't want any military person in government again. Once you are a military officer You must not come into politics.
Thank you. Thank you so much.
Thank you very much.
And
The constitution.
Normally,
The constitution, the 1999 constitution is a fraud. It's a fraud and it has been denounced by the people, by the people of Yoruba land. We denounce with all our heart the 1999 constitution. Long live Yoruba land.
And the reason I'm leaving to Wigan Festival is to show solidarity in defense of the national president of the British Union, Ian Hudson. Many will you will know Ian has been witch-hunted like so many of the leaders in our party. Like me, like many of in Liverpool, like Jess Williams who's here today. And I give a warm welcome to Jess for supporting our demonstration and our cause today. Thank you.
To differentiate yourself from hypocrite.
Like Ken Loach, the amazing Ken Loach.
Hypocrite, because if you are not hypocrite, you're not going to put a
Over the shame of Starmer and his picture and witch
As a Nigerian, as a Yoruba man, I declare myself and my family Way.
I out of the Labour Party.
Our way is the right way. If you stop this thing, we're not going to go nowhere in the next 50 years. Check one thing, check one thing, check one thing. All these things are just bluffing.
Starmer
Freedom, we will fight you in Nigeria. We will fight you outside Nigeria. I don't want to get this.
All I have to say to introduce you, we need to we must unite ourselves. That he's the soul of the
If you are Muslim,
He's the soul of the Labour movement. He's the man who lifted our hopes and our dreams. And those hopes and dreams are still alive. Those hopes and dreams are still alive. So let's welcome the new leader of our
Well, you've had those were our people all the way in Liverpool.
If you need a new website for your business, don't
No, we don't need, don't need any new website. Let's come out of that and let's come back here.
Buhari says give audience to members of the Nigerian Medical Association in the State House. The same Buhari that was in London for 17 days, and this one, Tinubu, that is still here with him, is now giving audience. You can see the fools in Nigeria will believe all these pictures and all this nonsense. The same man that ran to UK with his national party leader to London for medical treatment is now giving audience. So let us remember, this is going to be a very busy week from New York to Canada. From Canada on the 1st of October. Can you do this with your Nigerian police? Ǹjẹ́ wọ́n lè bá ọlọ́pàá Nàìjíríà ya picture báyìí? Ìbéèrè ni o. Can you attempt this? Can you take a picture with a Nigerian police officer? Ẹ wá ní kí èèyàn má ní láti máa jágbe mọ́ yín nílé. Can you? Ǹjẹ́ wọ́n lè bá ọlọ́pàá ya picture nínú protest ní o tó ń ṣe pé kíní o kò tẹ́ ń ṣe protest gan? You can't do so. Not to talk of a protest. Can you do so? And they were happy to take that picture with me. I didn't force them. Let's come down. Once again, a very good afternoon. Yoruba Nation now. Yoruba Nation, no going back. Yoruba Nation is what we want. Okay, it seems the other ones are still loading. All right, we come back to that. So, as we are preparing to shut down New York, it is not the responsibility of one person. Oga, do they have reasonable police in Nigeria at all? Mama mi Adesanya, níbo láti fẹ́ rí? They will never accept it. They will say you want to post their face. And because they know their face has committed a lot of crime. Look at how the policeman look clean. You can't compare them with the dirty Nigerian police. Ẹ tún fẹ́ kí n tún fi wọ̀nyí lẹ́ẹ̀kan sí. Some of you don't even know why the diaspora are really desperate to get out of that contraction you call Nigeria. Let's show you one more time. You don't even understand the reason why. And they were there throughout. Mo tẹ̀rọ pé àwọn ọlọ́pàá yẹn kan lọ tọ̀ or anything of such. Throughout the procession of that rally. Can you see? Wo white tó wọ̀ yẹn, wo colour white yẹn, bó ṣe clean, wo colour white yẹn. Òun náà ní onírùngbọ̀n bíi tèmi náà báyìí. Happy, he was even happy to put his face. Nígbà tó jẹ gbì, ọlọ́pàá Nàìjíríà tó ti gba rìbá káàkiri káàkiri ló máa jẹ́ kó ya picture òun kó gbé sórí social media. Ṣọlọ́pàá Nàìjíríà ló máa jẹ́ ó gbé picture òun sórí social media? Ìbéèrè ni o. How are you? You okay? Ẹ wo eléyìí, kódà èmi àti ẹ̀fẹ́ afẹ́ lè fẹ̀kẹ́ gbára wa. They were very happy. They were excited because wọ́n mọ̀ pé iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ tó máa sanwó fáwọn ni. This was Liverpool. Eléyìí ò ń ṣe last year, ọ̀rọ̀ this year weekend tó lọ ìlélẹ́yìí. Thank you very much, Mama wa Lawal Janet, Abiola Frank, a very these horrible faces wey be like concrete mix. Which face be that too? Okay, I hope it's not my face you're talking to. No going back, lágbára Elédùmarè, Dámiláre TV. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin different bloggers tẹ́ máa ń lo videos wa. We appreciate every single one of you because the more you use our video, the more people we get to see what we do. And that is the most important thing for me. I am not worried that we have people, bloggers, that pick our videos and make use of them. It helps us. It's very, very good for me. So let's come back to the broadcast again. 14th, 15th is a big day.
Chief Sunday Adeyemo Igboho is not a criminal. Lady K and Oladele are not terrorists. The main terrorists, the government has left them alone. Àwọn tó jẹ́ terrorist gidi, gọ́ọ̀mẹ̀ntì ti fi wọ́n sílẹ̀. Àwọn tó jẹ́ terrorist tó ń ṣe jàǹbá, government has left them. Àwa táwa ń ṣe ìjàngbara, àwa ni ìjọba ń lé mú ló sọ di terrorist, and they are charging Lady K and Oladele for terrorism charges. The lawyers is still fighting it out, and we know the lawyer will eventually fight it out for us. Once again, we say thank you very much. Let me try something. Let's see if we can bring in a screen from my WhatsApp. If not, I will do it the other way as I wanted to do it. But I want to see if I can do something. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o tí ẹ ti darapọ̀ mọ́ wa níbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, ẹ ti ń wò wá. All right, let's do something. Let me see if I can bring in my. Okay, very good. You learn every day. I hope you can see this. These are the atrocity committed. Can you see it? These are the kind of atrocity being committed. Okay, very good. Now at least, okay, èyí tí màá fi ń ṣe wàhálà, I can now be doing it this way. This, ẹ má bínú pé mo warn yín in advance. Sorry about that. These are the atrocity committed by the Fulanis.
Free Igboho now! Free Igboho now! Free Lady K now! Yorùbá nation we want. We want one language. We want to hear ourselves. We don't want hypocrites. We don't want Fulani herdsmen on our land anymore. Stop selling them ammunition. They are using it to kill Nigerian masses. Stop selling them ammunition. We want Yoruba now. Yoruba nation now.
Okay. Very beautiful outing on Liverpool. New York, are you ready for the big day? New York, are you ready for the big day? Those of you in New York, ǹjẹ́ ti gbáradì sílẹ̀? Can you ever get your senator to come out with you for protest? That is Jeremy Corbyn. Somebody said on YouTube, "I want to go home. I am a registered civil engineer trapped in UAE with daily frustration." Ah, tó bá já bá mi níbẹ̀ ni nǹkan tá à ń sọ kọ́ la máa sọ. But Ọlọ́run ní wọn ní bá wa níbẹ̀ náà ni. Àwọn tó dẹ̀ bá níbẹ̀ pátápátá tó kù méjì la máa rí yọ lágbára Ọlọ́run. Once again, we like to appreciate every single one of you. Ẹ̀hẹ́, fídíò tí mo wá yẹn gangan lédè.
Free, free Palestine!
Ẹ jẹ́ ká gbọ́ sí lẹ́ẹ̀kan sí i.
Ẹ imagine tó jẹ́ pé ọmọ yìí wà ní Nàìjíríà tó ń pariwo, "Yorùbá nation now, Yorùbá nation now, when I say Yorùbá nation, you say now." Wá ti domi gbóná lé lórí, wá ti fi tear gas, wá ti fi lé kàbàkàbà. Ẹ̀yin Amẹ́ríkà, ṣe ti ready? New York, ẹ̀yin tẹ́ ń lọ láti ọ̀nà tó jìn tó jìn, Ọlọ́run bá wa fìṣọ́ ẹ̀ṣọ́ yín. 5 hours lèmi náà rìnrìn àjò tí mo rìn lọ níjọ́ Friday. You all witnessed the journey with me. Ilé ìwé ṣe pé ẹ Koiki, ah, ẹ no, it was a 5 hours from London to Liverpool. Gbogbo alájọ rìnrìn àjò yẹn níjọ́ yẹn. Ẹ yẹ ká tún gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ ní Liverpool lẹ́ẹ̀kan sí i. Ẹ imagine ọmọ tó da báyìí lẹ́wà kó wá máa pariwo ní láàrin Ọjọ́ta, "Yorùbá nation now." Tó bá tẹ̀ pa lásán, wá ti gbé ṣèlú nìyẹn. Yes, free Chief Sunday Igboho Osha, free Lady K and Oladele now. They are not criminal. Yoruba nation now, no going back. Yoruba nation now, no going back. Cole Jumilo on YouTube. Good afternoon to all our Biafra brothers and sisters. Are we all ready for the total shutdown in Canada tomorrow as well, opposite the American Embassy in Toronto? Ẹ jẹ́ ká jáde. Ẹ wo protest tó ṣẹlẹ̀ ní Liverpool yẹn, ẹ wo àwọn tó jáde láti wá ṣe protest yẹn. Táwa náà fi darapọ̀ mọ́ wọn. Nigerian police, they go carry POS machine up and down because of Yahoo Yahoo boys. Yes. Ẹ jẹ́ ká tún gbọ́ gẹ̀yìn lẹ́ẹ̀kan sí i. Ẹ wo bó ṣe ń pè tó ń dán tó ń dán tó ń dán mọ̀kànmọ̀kàn lẹ́nu ẹ̀. When I say Yoruba nation, you say now. Yoruba nation now. Okay, now tá tẹ̀ ti ní idea tá tún lè máa fi ṣe WhatsApp yẹn, so èyí tí máa fi ń download it saves me time. You learn every day on this little little bit of software. I know it's possible, but I didn't realize it was much more better that way. So that means I can easily show something on WhatsApp if I wanted to. Èyí tí ṣe máa ń lọ download and it saves a lot of my time and the memory on my laptop. But we still need a better machine again, something much more powerful than what we have right now. So we're still asking for all your support to make that possible. I still got a few more stuff to show us, but the question we're saying again is, how many of us have seen, okay, yes, let me show you some of these as well. Some of you might not understand the reason why somebody like me get angry on a daily basis. Liverpool also show us, okay, let me increase this so that way we have a bigger screen. Yeah, that way is better. Yeah, my blocking Matibami. My blocking Matibami. Ìmọ́lẹ̀ ògo Yorùbá. Ẹ jẹ́ ká wo ọkọ̀ ship tí mo fẹ́ fi wọ̀nyí, lára àwọn ship tó fi kó àwọn bàbá bàbá ńlá wa wá sí ìlú òyìnbó nìyẹn. Ship tẹ́ fẹ́ wò yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀.
Lára àwọn ọkọ̀ tó fi kó wa lẹ́rú nìyẹn o, tó fi kó àwọn bàbá ńlá wa lẹ́rú, òun lẹ̀ ń wò yẹn. Lára àwọn ọkọ̀ tó fi kó àwọn bàbá ńlá wa lẹ́rú, òun ló wò yẹn níwájú ẹ̀. So wọ́n kó wa lẹ́rú títí títí títí. Liverpool wà lára wọn yìí, ìlú tí ó jàǹfààní ẹrú rẹpẹtẹ. Sórí òun ló wò yẹn. Ẹ̀ ń súnmọ́ kò lè rí dáadáa. Sórí Koiki Media, 10th of September 2021, aago 5:30 ó ṣẹ̀fẹ̀ lọ lù báyìí.
So then gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi fídíò ránṣẹ́ sí wa láti ilé, ẹ máa make sure pé ẹ ń fi date àti time sí i ká lè bá mọ ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gangan àti wákàtí tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ eléyìí sí i.
Well, as you can see, lára àwọn oko ẹrú tó fi kó wa débi báyìí, we keep one Nigeria after years of slavery. You still want to be slaves in Nigeria, right? Let me come and show you this one. Ẹ jẹ́ kí wọ́n fi hàn yín níbí báyìí. When we tell you that that country has killed so many people in conjunction with Great Britain, you will never want to believe it. But let's read this up quickly. Let's read this up. So I'm going to read it. If these stones could speak, they could tell part of the story of Liverpool's involvement in the transatlantic slave trade. Most of the people waterfront and the docks have changed dramatically since the time of the slave trade. The two dry docks in the front of you are the oldest surviving docks in Liverpool. Slave ships were repaired here from the 1750s until the abolition of the slave trade in 1807. Although merchants in Bristol, London took part, it was the ship owners and the merchants of Liverpool who dominated the slave trade from 1740 until its end. They profited greatly from the trade between 1700 and 1807. Liverpool merchants organized more than 5,000 voyages. Their ships carried nearly a million and a half Africans to slave in Americans. The dry docks, sometimes known as the Graven Docks, were built in 1756 and 1765 to 1769. They were rebuilt and deepened in 1829, but have remained unaltered ever since. So àwọn ship tí ẹ̀ ń rí yẹn méjèèjì yẹn, right? Eléyìí àti tó wà níbẹ̀ yẹn, wọ́n ṣe sọ fún wa níbí báyìí, right? Pé lára àwọn ship tí the two dry dock, ìwọ tó wò mí, táwọn sọ fún ẹ pé a ti ṣoko ẹrú for years láti 1807, àti wọ́n ṣoko ẹrú ní 2100, 21st century, ní 2021. Ó dẹ̀ sì fẹ́ ká máa ṣe Nàìjíríà. Lára àwọn ọkọ̀ bẹ̀m̀bẹ̀m tó fi kọ́ àwọn bàbá bàbá wa lẹ́rú nìyẹn. Omi èèyàn tó kó lẹ́rú kò lóǹkà, kò lóǹkà rárá. Ìyẹn la ṣe sọ fún wa pé ẹ jẹ́ ká pín ká kúrò ìlú jágbajàgba. Èmi ní 10th of September 2021, Koiki Media bring.
Which one is this?
This is Koiki Media live at the Liverpool Museum, where we'll be showing you so many histories of so many things that millions of Yorubas never knew how it all came about. Liverpool played a very strong role when it comes to the slave trade, when they were bringing all the slaves from West Africa. Liverpool was used.
Now, let me pause this. I'm going to open the phone line quickly. And the reason I want to open the phone line now is to challenge those that says nígbà tó ń kó wa wá ní ẹrú yẹn, kí là ń jẹ́ nígbà yẹn? Ẹni tó bá mọ̀ kó wá sọ. +447594050979. Wales, Canada, Canada mega rally seeking freedom from human rights abuses, religious persecution, ethnic cleansing. Every day ló ń pa Mùsùlùmí, ló ń pa Kìrìsìtẹ́nì, ló ń pa àwọn oníṣẹ̀ṣe nílé, torí kò ń ṣe gbogbo èèyàn ló believe in Christian or Muslim. Àwọn oníṣẹ̀ṣe wà, oníṣẹ̀ṣe tó dẹ̀ wà nínú àwọn tí wọ́n kó lọ, ó ṣeé ṣe kí ẹyọ kan bíi méjì mẹ́ta wà nínú bọ́ọ̀sì tó kó lọ ní Ondo State. Kìrìsìtẹ́nì máa wà nínú wọn, Mùsùlùmí máa wà nínú wọn, but we live piece by piece. Eléyìí ò ń ṣèjà ẹ̀sìn, ìjà òmìnira òun là ń gbà, ìjà òmìnira òun là ń fẹ́.
Kí là ń jẹ́ nígbà yẹn? Yes. Oh my God, these ships were used to convey our people for slavery. These are many more reasons we should leave. Yes. Ọkọ̀ méjì tẹ̀ ń wò yẹn. +447594050979. Táwọn mọ̀ kó wá sọ kí là ń jẹ́ nígbà yẹn. Venue for the Canada Mega Rally is going to be the U.S. Consulate General in Toronto, 60 University Avenue. Date September 14th, which is tomorrow. And there's going to be another one on October 1st, 2021. Time is between 12 noon and 4 p.m. No African time. Let's get there as early as possible. Once again, I'd like to appreciate those of you on Instagram as well. We're live on Twitter and we're live on YouTube. Kí ni Nigeria in 1850? Because the slave trade, the slave Atlantic started in 1850. Kí là ń jẹ́ nígbà yẹn? Kí ni à ń jẹ́? Also, October 1st, àwọn Wales will be holding their own October 1st mega rally. Kódà àwọn Wales náà fẹ́ kúrò lára Great Britain. Scotland fẹ́ kúrò lára Great Britain. Olúkálukú fẹ́ ní self independent nation tiwọn. Wọ́n fẹ́ ní kankan ṣe pẹ̀lú Great Britain mọ́. Welsh náà dẹ̀ ní a lot of history. I'll be travelling down there very soon. There's a lot of history. Wọ́n fẹ́ pa èdè mọ́ àwọn náà lẹ́nu rẹ́, wọ́n fẹ́ pa culture mọ́ wọn. So tá a bá careful, ká tètè sọ fáwọn Yorùbá politician pé a fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. A bá wọn jà, but a fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Eléyìí sọ̀rọ̀ pé ẹ kọ́ amend the constitution, ẹ àfi máa gba VAT wa, gbogbo yẹn kọ́ ló kàn wá. We are not interested in all that. We want our own self-independent nation. If not, ó máa dìjà gbòòrò ni. Ìjà gbòòrò yẹn láàrin àwa àtàwa ní òyìnbó ló kàn máa wọ pé ẹ́ ó ti délẹ̀. But for now, it is still peaceful. How long it will be peaceful is what I cannot tell you. How long ló kìíní ṣe máa wà peaceful, èmi ò lè sọ, ìwọ náà ò lè sọ, but pé kò ní dìjà gbòòrò yẹn, ìgbà díẹ̀ ló kù. America ò lè stop it, United Nations ò lè stop it, Canada ò lè stop it, France ò lè stop it, Italy ò lè stop it, Spain ò lè stop it, not even Great Britain. Bá ṣe ń bá lọ yìí, it's just a matter of time. But how many people can tell me the name we were called? Kí ló ń pè wá nígbà yẹn in 1850, nígbà táwọn òyìnbó dé tó bẹ̀rẹ̀ sí ń kó wa lẹ́rú? October 1st rally is coming up. Likewise, all the other mega rally around the globe. What was the name we were called? Who knows the name? Good afternoon to all our other ethnic minority, majority groups, people that want freedom out of Nigeria. And don't come on this platform and tell us, don't know, tó bá fẹ́ máa gbọ́ yẹn, go to Adeyinka grandson and listen to all that nonsense. Don't come here and say we don't have to have anything to do with the Biafra or the Igbo. You go and open your own channel and you can do all that nonsense there. That's fine. But if you come here, we deal with you. And likewise, that same goes with the Biafrans. We respect the platform. What name was it before 1850, 1900, until 1914, when they eventually came? They came as people that love us, but they have a different intention. And that intention is what is now having a big impact on every single one of us, from the old to the young. Everybody is now affected. Let's hear these. Oh, yes, thank you very much, Justin Reason. People talking nonsense.
Hey, is this a Biafra channel now? Is this a Biafra? Hey, keep that to your family. We're talking about the new generation. I love them. And the one that doesn't love us, let them keep it to themselves as well. I've told you, just like if you watched Mayegun yesterday, which I did, giving us the breakdown. I have not done so, so I say thank you very much to Mayegun for doing it. I will still do it as well. He gave the breakdown of that. Remember that, and if you want to find a copy of it, go to www. I hope I'm not putting that four, it's three. www.koikimedia.com. You will see that proposed constitution. It's not the final draft. It's just the proposed one. So let's take this off for now. We come back to that. So when you go on that, our website, we have it there for you to download, or you can read it there. So it goes like this: www.koikimedia.com. And the moment you get there, there's a lot of information there. And we are adding to it as well. Because like I said, Koiki Media has dedicated full time our platform towards the Yoruba Nation movement. And that is why we also say your support and contribution helps us goes more and more. So when you come down to the website, it will be like this. Anything that is not like this is not mine, because I don't trust Lai Mohammed. I don't trust Bola Tinubu. I don't trust all the Yoruba politicians that can do a replica. There's nothing that is not going to happen before 2023. I bet you, I bet my life. Media will be used to fight it out because they know that gbogbo ọ̀rọ̀ tá à ń sọ jáde is enlightening, educating, and opening the eyes of millions of Nigerians like, wow, eh? Ọmọ wo bí títì ṣe rí, ẹlòmíì ọmọ bí títì London ṣe rí, bó ló ti fẹ́ rí. Àìmọye àwọn tó ti travel kọjá orí ẹ̀, iṣẹ́ tí wọ́n kọ́ nìyẹn, they don't have the time to show you, but that is the job of what I do. Ẹ wo títì yẹn bí ṣe fi wọ̀nyí. I showed you the daytime and I also show you the nighttime so that you can experience what we are saying when we eventually get into the new nation. And don't tell me that we're going to be fighting each other when we get there. Oh my God, they fight each other in America. They fight each other in Canada, in Germany, in Italy. But they make sure that the welfare and the well-being of the people is well taken care of. What is the point of Nigeria politicians fighting each other and your life is miserable? Your life is miserable. Ilé ayé tó ń gbé, ilé ayé tó wà miserable ni. So when you come here, you will find the copy of that constitution. You can download it. It's right there. And you can read it as well. It's only 27 page. Mayegun went through it bit by bit. Does not mean it's the final draft. And keep an eye on this countdown. The fight of what is going to happen to Nigeria is now about 515 days. It doesn't matter how it's going to happen. The fight to survive whether Nigeria will be together or not is another 515 days to go. And anything can happen within that 515 days. In 1991, as of January, nobody knew USSR was going to fall apart. Somebody said we were called Royal Niger Company Territories. Somebody said we were called Western Region. Really? Was it Western Region as at that time? I don't know. I'm only asking as well so that we can all learn. And the line is open if you like to add to that. If you want to also download it quicker, like I said, it's a PDF. You click on that, it brings you straight here, and you can put it on your computer or your mobile phone. You can go through it. It is only 100 and it's only 27 page. And this was put together some from fine, brilliant, young, well, I won't say young, men and women of caliber within the Yorubas. We have so many of them. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fáwọn tó bá wa gbélé together. Look, also if you have people that can start putting ammunition and things together, ẹ má rò pé media ló máa ṣe gbogbo ẹ̀. Tá a bá rí owó tó tówó, oh yes, I can do so many things. If Koiki Media have, and again, this is for Koiki Media, if I have the money for my platform, There's a lot of things a lè dá oríṣiríṣi àrà. Ìbá máa rán wọn yànṣẹ́ ni, but tí bá fẹ́ rán yànṣẹ́ ní ṣìṣe máa ní kó lọ ṣe lọ́fẹ̀ẹ́. And this is what you should also expect, that the fight have just started. Let's go on Instagram. And again, he's only doing his own job. His name is Dele Momodu. I'm sure a lot of you know him very well. Some of you criticize him, some of you like him. Doesn't matter. He's a media guru, well known in and out of Nigeria. He was also a former Nigerian presidential candidate. He's a father of four boys. Let's look at this. He posts a lot of things. This is coming up. So I'm sure wàá pàdé wa níbẹ̀. Àfi tó bá fẹ́ àìgbà ẹ̀yìn wọlé àbí wájú. Gala Award and Independence Ceremony, APC in UK. Maybe Tinubu will be coming. We don't know. But I'm putting it out here for you to know, because some of you might not know. October 2nd, APC is trying to organize something here in London. Let us go and tell them they are not welcome. Whether they are UK APC, I don't care. We will go outside and we will scream and shout. We know our boundaries. We're all civilized in this country. But they cannot tell us not to come and put placard in front of the Dorchester. We will disgrace them. Ẹni mi ni mo sọ bẹ́ẹ̀. Tíyàn kankan bá lọ, Koiki will be there. Ìjà mi tó mi jà. So I just saw this as well on Dele Momodu's page. Ovation is known as Bob D. So let us also put that in our diary. We will go there with our own placard and tell people that will be coming in that direction that this party is a blood-sucking party that have killed many Nigerians, and they will not be here in London organizing a nonsense gala and award and independence ceremony. Àjọpàdé l'October 2nd lágbára Ọlọ́run. But hear this. This is what the diaspora are putting together as well. Wọ́n ti tún gbowó. They started again. Wọ́n tún tún bẹ̀rẹ̀. Using the media as usual. And the reason why we, let me pause it first, must understand the power of media. Bob D, as is known, has a large followers. Majority of them are in Nigeria. A majority of them follow every details. So ẹlòmíì tó bá rí advert ní sá, ẹ ń sọ bẹ́ẹ̀ náà, Kóìkì ọmọ tó ń sọ ni aṣíwájú ló lè ṣe. And that is why we must also remember the power of the media. Hello, caller.
Hello, ṣé ti wà lórí social media ni?
A wà lórí ètò, mo wà lórí ètò. Ah, no, I sọ̀rọ̀ later, mo ti wà live bá sọ̀rọ̀ later. They will use every media that are the best in the world to promote, package something for you. It is all called media. It's all lies. They did everything of such. I think I've got that video somewhere here. Let me show you. Okay, I can bring it here as well. I think I remember what I saved it with. Once again, we need a new system, a very powerful one, more powerful than the one I'm using before the next 515 days to fight it with them. No retreat, no surrender. Let me show you this so that when I show you that Tinubu one, I won't play the audio, but I will play you something else aligned with that. So let's prepare for that.
We will govern Nigeria honestly in accordance with the
I want to start it together, so bear with me. So let's go back to, let's play this one, and then let's come here and play this one. But I won't let the sound come out on this. I don't need their own sound.
We will govern Nigeria honestly in accordance with the Constitution. We will strive to secure the country and efficiently manage the economy. We will strive to attack poverty through broadly shared economic growth And attacking corruption through impartial application of the law. We will turn Nigeria to a position of international respect through patriotic foreign policy. Preserving the nation's future is a sacred obligation to all of us in this great party. Shall we at home continue to live in a condition where the power holding company and its successors seem only to have the power to hold us in darkness? Shall we continue in a situation where 250 of our daughters have been abducted and the government has been unable to rescue them or provide credible information about what steps they are taking?
Sweet.
Shall we live in a nation where several people were trampled to death in search of jobs in a stadium, and yet no one has taken responsibility for the tragedy?
Tasty.
You are first and foremost a Nigerian in my eyes. I shall treat you equally as my people, my national family, my brothers and my sisters.
Olóbùkún, olóbùkún, olóbùkún ni Buhari.
We will be a compassionate government.
Eh? Compassionate government.
Arises the truest form of wealth and progress a society can attain. Just as APC stands as a new party for a new Nigeria, our government will institute new policies to realize.
I'm sure you now understand what APC is all about after 6 years. After 6 years, we've seen what APC or Bubu, Bubu, we've now seen the damage, the atrocities, the carnage, the killings, the pains, the poverty, inflation, the massacre, the genocide that these APC, with Yorubas, Hausa, Fulanis, joined together have brought on you, called Nigerians. And they're already cooking the next one. The same diaspora that cooked, àwọn kan ti back out. Àwọn bàbá bubu àwọn kan bó ṣe máa rí lélẹ̀. Some have omitted and they back out. But some are now preparing Tinubu again for 2023 in the next 515 days. Kọ́nà kó fún gbogbo alẹ́ mi gúngùn, kó fún wa lálàáfíà. They are preparing that again in conjunction again with more Yorubas, because Yoruba lélẹ̀ nísìn. That's if the Fulani terrorist government is even going to give him the ticket. Somebody say he's doing opposite of his campaign promises in 2015. But that man told us, Bakari, Baba Bakari, ó ní òun rí Buhari táwọn jọ wà nínú mọ́tò, ó wá fẹ́, ó fẹ́ tọ̀, ó fẹ́ ṣu, ó fẹ́ yàgbẹ́, ó wá bọ́lẹ̀, ó wá kó gbogbo steering, gearbox, brake, ó kó gbogbo ẹ̀kọ́ bọ́lẹ̀. Bàbá yẹn wá ní kóun jókòó sínú mọ́tò yẹn, kóun mú bàbá gbogbo mọ́tò yóò ní kankan mọ́. But he kept the dream to himself until the carnage started coming in. He is now also talking about new Nigeria. Maybe he's going to give support to Tinubu. I don't know. The film is going to be interesting between now and then. Let me show us this again. These are the people you love so much. I love it when I'm at home because we can do a lot From the camera. But when I'm outside, there's little we can do. Let's show you this. Guess what? Let's show you. Another parent is happy. Another parent is happy. Who know that parent? Who recognized this woman? Okay, the name is upstairs anyway there. But who recognized her? Ta ló mọ̀ dáadáa? Who recognized her? Every dream of a parent is to make sure that your children are well taken care of, they have a good life, they are doing very well, ìyà ò jẹ wọ́n, ebi ò pa wọ́n, wọ́n lè jẹ nígbà tásìkò oúnjẹ bá tó, wọ́n lè mu nígbà tásìkò omi bá tó, tó bá rẹ̀ wọ́n díẹ̀ gẹ́gẹ́ bí ọmọdé, wọ́n lè gbé wọn lọ sílé ìwòsàn kó tọ́jú wọn. Wọ́n lè dream, wọ́n lè inspire, but kò ń ṣe pé kẹ́ wá máa parọ́ fún wọn, kẹ́ máa tàn wọ́n. Ẹ yéé máa tàn wá, ẹ yéé máa tàn wá. That is Toyin Saraki. I don't have problem with the daughter, but I have parents with this man. I have problem rather. Beautiful daughter, congratulations. Is the dream of every 13 million children that is also out of school. But your parents, when they were governors of Kwara State, never make sure that every student or every children rather in Kwara State also have access to quality education like you. And I hope one day you'll be bold enough to ask your parents what happened. Do you know where she finished from? Ṣé ẹ mọ ibi tó ti ṣe tán? I hope you can read these. LSE. How many people know the meaning of LSE? I'm sure some of our diaspora that are living in UK or some people that are familiar with the university here in United Kingdom. Do you know what LSE is all about? Who knows what LSE is all about before I do a Google search? I know what it is. But I'm just saying somebody watching us somewhere on one of the platforms can tell us quickly. Somebody say, Mama wa pastor says, the Saraki family looted a whole bank in Ilorin. But àwọn kan sì ní kí Saraki ní kó wá ṣe. Ta ló mọ meaning LSE? Thank you very much, Mama mi Grace Olushoto, all the way from Dublin. I love you so much. LSE stands for London School of Economics. So let's do a Google search and see if I wanted to send somebody to that school as well. International relationship in Tomo Ekolele, here in United Kingdom. Thank you very much, James. It's called London School of Economics. Very, very expensive. Ibi tí ọmọ Saraki tó ti ṣetán ni girl tẹ́ ń wò yìí. I don't have a problem with the girl, don't get me wrong. She's beautiful. I wish her all the best. But my problem is with this man now. Beautiful daughters. I'm sure pé láti máa prepare fọmọ emir kan tó fi fún nísìn bí èyí tó kú ní Ọ̀yọ́ State yẹn, Ajímọ̀bí, bó ṣe lọ fọ́mọ ẹ̀ fún Ganduje, Gandola olè. I'm sure they're doing the same thing now. Good morning all the way from California, Màmá mi Àjọkẹ́ Adé. Mo kí gbogbo ẹni tí ẹ wà nílùú Amẹ́ríkà, ní Canada, ní Malaysia, Japan, ní Australia, ní Belgium, ní Togo, Sierra Leone, Ghana, Uganda, Kenya. Gbogbo yín pátápátá ni mò ń kí. Ẹ ṣé gan ni olórí Jẹ́gẹ́dẹ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń dárúkọ gbogbo yín. Mo kí gbogbo ẹ̀yin JP, mo kẹ́yìn ọba wa náà nílé. Ẹ máa wò wá ràn, ó máa dìjà gbòòrò láìpẹ́. Olúkálùkù máa mọ ibi tó rí ọwọ́ ẹ̀ wá. Àwọ̀ ní bú ọba mọ́, àmọ́ àwọn alálẹ̀ á bá yín jà torí pé ìjà táwa ń jà yìí, Kò ń ṣe fún èmi nìkan, ìjà gbogbo wa ni. But ọmọ Saraki ó ṣẹ̀ ṣetán ní London School of Economics, so there's tendency that Saraki flew into London silently. Ó dẹ̀ lè wà ní UK kó máa jẹ́ pé London ló ń gbé tó bá nìkan tó fẹ́ ṣe Nàìjíríà. It doesn't cost these people money to travel in and out in under a day. Ticket could be £1,300. It doesn't matter to them. They have the stolen wealth of Nigeria. He was a governor for Kwara State for 8 years. All the university polytechnic in Kwara State does not have a basic toilet. Basic toilet is not there. Thank you very much, Oluwaseun Ogunseyi. It's not London Stock Exchange, oh. London Stock Exchange, okay, long, long. It's London School of Economics. Ohun wọn fọ́ lórí. Bill Clinton was there some few years back when he was the president of America. Because my mom had opportunity to have a handshake with Bill Clinton at this same building. Mo kí màmá tó bí mi lọ́mọ. Please send me the copy to my WhatsApp after the show. Okay. I'm sure you're talking about the copy of the proposed constitution. LSE. Ẹ jẹ́ ká kọ̀wé èlò ni wọ́n ń san overseas fees, overseas full time. Let's see if it opens. Kí ló ṣe tí kò open? All right, let's come down. Fees. There's a call coming through. Let's see. Hello. Ṣé mo kọ́ wà lórí ètò? Àbẹ́fẹ́ dá sí ni?
Èmi ò fẹ́ wà lórí ètò ta.
Ẹ mọ̀ lórí ètò.
Oh, okay.
Ẹ jẹ́ ká
Ṣé kí n pè é padà nínú àwọn nǹkan tó bá ń sọ?
Lẹ́yìn ètò náà. All right. Fees èló ni wọ́n ń san níbẹ̀? Home student, tó bá sọ pé nǹkan home student, ọmọ tó bí síbí bá nílùú òyìnbó òun ló mìnà. Ẹni tó jẹ́ home student gan ṣì máa sanwó, but ó máa gba tó ń pè ní loan. Ẹ máa gbọ́ o, ẹ̀yin youth wa tẹ́ wà nílé ni mo wá ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Mo fẹ́ kẹ́ tẹ́ ṣe rí bíbá gangan ta fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, èdè wa ni máa dẹ̀ fi ṣàlàyé gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n expand ẹ̀ díẹ̀ sí i torí pé kẹ́ má bàa ní yọmí òyìnbó yẹn ti pọ̀ jù, kò yé mi tó ń sọ. Mo fẹ́ kí bíbá kó yé yín dáadáa. Mo fẹ́ kí bíbá kó yé yín dáadáa. Tó bá pe nǹkan ní home student, home student mean pé ọmọ tó bí sílùú òyìnbó tó ní access sí ìlú yìí. Àwọn èèyàn pọ̀ lóríṣiríṣi tó ń bí sílùú òyìnbó. As long as the parent ẹ̀ bá níwèé tó ṣáà ti ní status ẹ̀, tó ní immigration status, not literally a British citizen, a British bí òyìnbó, but bí àwọn màmá wa tó bímọ sí bíbá tó ti níwèé. As long as tó bá ti níwèé tó wà qualify, àwọn ìwé kankan wà ó. Britain, ah, ọmọ àlè ní Britain. Ah, Britain, ẹ ké mo kí yín láti Ọ̀yọ́ State. Gbogbo ẹ̀yin tẹ̀ ń náwó ribiribi fún internet, kò ní bàjẹ́ fún gbogbo yín. Ẹ kú àdúró tì wá. Ah, Britain, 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 ah, ní tí mo fi sọ, ẹ jẹ́ n tún swallow ẹ̀, ẹ jẹ́ kí n mú mi sí, ẹ jẹ́ má gbé yẹn jáde, má yẹ pé yẹn máa fọ́ gbogbo internet láti èní sí ọ̀la. Ní tó fẹ́ jáde lẹ́nu mi yẹn, ẹ jẹ́ kí n mú mi sí, mo tẹ̀ mọ́lẹ̀, àgbéró kò ní jáde nísìn. Ah, Britain, Britain ó ń fìyà jẹ ọmọ Nàìjíríà, àbí ẹ ká sọ pé ọmọ Nàìjíríà, ká má tẹ̀ tí sọ pé Yorùbá ni wá, torí wọ́n recognize Yorùbá according to Britain, even though páwọn lọ pín wa ní yẹlẹyẹlẹ tá a wà báyìí. Britain, ọmọ tó bá bí síbí, £9,250 per year, but kò ní sanwó yẹn, ó máa gba tó ń pè ní loan, ó máa gba loan. But ọmọ tó ń bọ̀ láti ta, mo mọ̀ bí ọmọ Sàràkí, ó dà pé Sàràkí wọn ló níwèé àbí, ó dà pé òun náà British citizen ni. I hope so, I think so, from what I've heard, I'm not too sure, but whatever it is, for 8 years Saraki was unable To put a standard structure as a governor, as a Senate president to Kwara State. You know why? Because he was also part of the system. But now, wọ́n lọ fa orí ẹ̀ pọ̀npọ̀npọ̀npọ̀n jáde bí orí àgbọn. Wọn náà òun ló lè ṣe é. Wọn á nítorí pé ńgbà tó wà níbi tó wà yẹn kò lè ṣe é nítorí pé kò ní agbára tó tó. Ìbéèrè tí wọ́n á ń béèrè ni pé ṣé tó bá wá di president, òun ló máa wá rí ṣe? Ṣé Ọbásanjọ́ gbìyànjú bẹ́ẹ̀? Kí ló Ọbásanjọ́ ṣe? Àwọn náà ló gbé mobile telephone wá. Ó jẹ̀bi. Kò bá má gbé mobile telephone wá, òun jẹ̀bi. Wọ́n á ní Sàràkí ló lè ṣe é. Wọ́n wá lọ ń comment sábẹ́ ẹ̀. Màá play video yẹn fún yín. At least I'm online now. I talked about it on the show, but I'll show you the video where he was talking about the youth. This same man ó ń sọ̀rọ̀ nípa youth, but this is the school tọmọ ẹ wá, a fee-paying university. An overseas student is paying 22,000. Like I said, mo mọ̀ bí ọmọ yẹn British ni or not. I don't have that information in my hand. But give and take, whatever it is, the daughter has attended one of the best university in Great Britain. It's called the London School of Economics. Ntọ́ máa ń sọ nìyẹn, wọ́n ní Ọbásanjọ́ ló gbé fóònù ló gbé. Mo rí ẹ̀ ń bẹ̀, Tẹ́rì Ọmọládé, mo rí ń bẹ̀, gbogbo ẹ̀yin JP wa, màmá mi Adémọ́lá Yétúndé, màmá mi Bọ́sẹ̀, gbogbo ẹ̀yin tí n bá dárúkọ, gbogbo yín náà ni mo ti kó papọ̀. Angel Honey, mo kí gbogbo yín o. Saheed Yusuf, mo rí ẹ̀ ń bẹ̀. Adéríbigbé Felicia, ìyàwó PDP past Senate president àti àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀rí bọ́ ṣe ń dán yànmùyànmù. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ nǹkan tí Sàràkí fúnra rẹ̀ gan sọ. Ó sọ̀rọ̀ sáwọn youth, àwọn youth wá ń comment lábẹ́ ẹ̀. Wọ́n ní Sàràkí ló lè ṣe é. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ níbí. Ó sọ̀rọ̀ nípa àwọn youth. I think it's one of these. Ṣé òun lélẹ̀? Ẹ jẹ́ ká gbọ́.
Forward. And that is why when we talk about the issue of, for example, when people talk about Twitter ban, we look at it from the point of view of how does it impact on the livelihood of young Nigerians. This is a platform where it's like a marketplace where people
Ẹni sọ̀rọ̀ ọ̀rọ̀ Twitter nìyẹn. Ká tó sọ̀rọ̀, ó ṣẹ̀ṣẹ̀ lè ló máa jẹ́ nìyẹn. Èyí tó ṣe lórí youth, ìyẹn mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ níbí báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo fọwọ́ tẹ̀ ní sí post? Eléyìí ní ká kọ́kọ́ gbọ́. Ó ṣẹ̀ṣẹ̀ lè nìyẹn, mo tẹ̀ tí gbọ́ yẹn tẹ́lẹ̀, ó yẹ ká kọ́kọ́ gbọ́ eléyìí náà.
Unemployment is so high in the country, and anything that is going to increase unemployment, we must all work against it. We have 50% of the youth unemployed. That is too high. That is even a security risk. We must be able to create an environment that gives them hope and opportunity. And in the world today, everybody is looking at the African continent. That is where growth is coming from. That is where people see opportunities. And that is why, in spite of what is happening, you still see global and local investment. So I am hopeful for the future. I see that we have a lot of talent, a lot of young people who are skilled.
Ó lóun wà hopeful for the future, hopeful fún àwọn ọmọ Kwara State. Mo fẹ́ lọ sí Instagram mi àpadà. Ok, ẹ jẹ́ n fi yẹn sílẹ̀, ẹ jẹ́ ká ṣí Instagram mi. Mo fẹ́ lọ máa wojú ọmọ yẹn pẹ̀lú bàbá rẹ̀. Ó ní òun ṣì wà hopeful. Ó wà hopeful tí ọmọ ẹ ní more opportunity ju ọmọ tó wà ní Kwara lọlé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn bàbá yìí kò ń ṣọmọ wọn ni mò ń bá jà o. Ní kankan ṣe pẹ̀lú ọmọ tó fine ní ọmọ tó dáa. Ẹ̀rí bó ṣe ń dán yànmùyànmù lójú, ọmọ lóyìnbó lòun náà. Ọmọ ẹ̀kọ́ la ní problem pẹ̀lú bọ̀ bàbá rẹ̀. Bí a kà má lo picture ọmọ yẹn ní ká lo báyìí, ọkọ àtìyàwó là ń bá fa wàhálà. Àní kankan ṣe. I don't have anything against the daughter. Now, let's go back and hear what Saraki had to say. I'm going to play it again and I won't interrupt.
Unemployment is so high in the country, and anything that is going to increase unemployment, we must all work against it. We have 50% of the youth unemployed. That is too high. That is even a security risk. We must be able to create an environment that gives them hope and opportunity. And in the world today, everybody is looking at the African continent. That is where growth is coming from. That is where people see opportunities. And that is why, in Spite of what is happening, you still see global and local investment. So I'm hopeful for the future. I see that we have a lot of talent, a lot of young people who are skilled, that a lot of people have got entrepreneurship spirit, they're ready to go. But we need to create the opportunity for them to be able to. Unemployment is so high in the country, and anything that is going to increase unemployment, we must all work against it. We have 50% of the youth unemployed. That is too high. That is even a security risk. We must be able to create an environment that gives them hope and opportunity. And in the world today, everybody is looking at the African continent. That is where growth is coming from. That is where people see opportunities. And that is why, in spite of what is happening, you still see global and local investment. So I am hopeful for the future. I see that we have a lot of talent, a lot of young people who are skilled, that a lot of people have got entrepreneurship spirit, they're ready to go. But we need to create the opportunity for them to be able to reach that potential that they have.
Do you know what is going now? Is anybody with me? Are you listening? They are now preparing what we know as buzz. They are creating the buzz, attention, conversation. When you look at this, Sorry, I forgot what sọ.
Unemployment is so high in the country.
When you look at the comment, we must be able to create an enabling environment for our young people to reach their fullest potential. The same idiot, the same Barawo Bansani that could not prepare millions of Kwarians in the state while he was the governor for 8 years is talking about creating enabling environment. Ẹni tó lè ṣe basic toilet fáwọn tó wà ní yunifásitì, ẹni tó lè ṣe toilet ibi tó ti ń yàgbẹ́, mo ò tí sọ ibi tó ti ń kàwé nísìn, à ń sọ ibi tígbẹ́ bá gbọ̀n mi nísìn nínú ilé yìí, mo ò ní láti ṣe bọ́ síta kí n lọ yàgbẹ́. Lánàá tí mò ń ṣe program, mo nítọ̀ mú mi, ìyẹn ń ṣe newton, mo fi show yẹn sílẹ̀, mo wọnú toilet nínú pub yẹn, mo lọ tọ̀, mo ò gbé pọ́npọ́n síta kí wọ́n máa tú gbogbo gbùrùgbùrù sí orí títì, kọ́ wá máa bí mi pé, "Ah, kí ló ń ṣe bọ̀bọ́ yìí? Ṣé iléeṣẹ́ ìdílù yìí ni?" Mo wọnú pub yẹn lọ, mo lọ ṣe tí mo fẹ́ ṣe, mo jáde padà. Even gan, mo kó gbogbo phones mi sílẹ̀ níbẹ̀, mi kankan ní láti jí o lè má dánwó ẹ̀wò nílé. The same man, this man tẹ̀ ń wò yìí, òun àti ìyàwó ẹ̀, tàbáwí tán nísìnyí náà, ilé náà ṣe charity, à ń ṣe charity, à ń ṣe charity 419. They are yes, you're right, Justin Rosen. Should we be waiting for 2023 election, or should by election for governorship in 2023 be disallowed or boycott as well? But these groups of, okay, my battery on the one of my phone is going low. Let's see if we can. All right, ẹ jẹ́ ká máa gbọ́ the second video while I quickly get the video. Kò ń ṣe lè láfẹ́ wò, òun àti bàbá Ọbásanjọ́ nìyẹn.
Whatever decisions we make, we must put the people forward. And that is why when we talk about the issue of, for example, when people talk about Twitter ban, we look at it from the point of view of how does it impact on the livelihood of young Nigerians. This is a platform where it's like a marketplace where people go, they sell their products, they market their products, they engage in business. It's something that as a government, you've got to think about how does it affect my people? And how does it affect the most important part of my population, which is the youth? And if it's going to be of any benefit, then you must protect it and see.
The same people tó provide gbogbo tó ń sọ yẹn nígbà tó jẹ́ governor, ó ń sọ̀rọ̀.
Whatever decisions we make, we must put the people forward.
Ṣé ń gbọ́?
And that is why when we talk about the issue of, for example, when people talk about Twitter ban, we look at it from the point of view how does it impact on the livelihood of the young young Nigerians.
Ó ń sọ̀rọ̀ people, people wo ló ń sọ̀rọ̀ ẹ̀? People wo àwọn people wo ló ń sọ̀rọ̀ ẹ̀? Bá ń bèrè lọ́wọ́ Saraki. You're gonna see more of these.
This is a platform where it's like a marketplace where people go, sell their products, they market their
Election tí ń bọ̀. Marketplace. Ó ń sọ̀rọ̀. The reason why we need to start educating àwọn tó wà nílé, because àwọn tó wà nílé, they cannot see and reason. Again, this is the family. They are so happy, excited, not too young to win.
Ṣẹ̀ríran, not too young to win. Hey, not too young. Àwọn tó provide the basic things of life to the people, they will start putting posts and the youth will like, hey, àwọn sọ bẹ́ẹ̀ ìyàwó Sàràkí dá èèyàn dáadáa ni wọ́n. But millions of people in their village, in their state, does not have the basic facilities. But you can see there, ó ṣe post eléyìí lẹ́ni ni o. Not too young to win. Hey, onki girl yìí, ọmọ 19 years old. Àìmọye ọmọ 19 years old tó wà ní Kwara tó lè gbá tennis, tó lè nọmọ ẹ̀, tó lè ọmọ British lélẹ́yìí. News yẹn break lánàá. Hey, not too young. Àwọn youth náà wá bẹ̀rẹ̀ sí comment lé lísìn tẹ́ bá bẹ̀rẹ̀ sí ó ṣe post lélẹ̀ 15 minutes ago, tó bá lọ bẹ̀rẹ̀ sí ka comment nísìnyí, wọn máa ó ní yesterday it was a proud day for the teenager around the world. Ó ń sọ teenager, teenager o, ṣé ìwọ tó wà Nàìjíríà wọn náà? Oh my God, teenager tó wà Nàìjíríà náà ní sọ ẹ òun náà teenager lòun náà. But life tiẹ̀ wọ́n ti mortgage ẹ̀. Tó bá jẹ́ pé ọmọ yìí wọ̀ fún ní opportunity, tó bá jẹ́ politician ìlú yóò fún ní opportunity, ṣó lè win nǹkan tó win ní ìlànà? Ìbéèrè ni o. Can she, this young girl, ọmọ 19 years old, tí politician ìlú Yorùbá fún láyè níbi tó ti ń lọ gbá lawn tennis nínú court yẹn ní agbègbè ẹ̀ lágbolé ẹ̀, so many Yorùbás tó lè gbá lawn tennis wà, but wọ́n create court. But olórí burúkú eléyìí, wọ́n pè ní doctor, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ because election mi ti ń bọ̀. So wọ́n ti gba àwọn tó ń pè ní strategy, àwọn consultant. Ó yá, Saraki ṣe fídíò, ọ̀rọ̀ báyìí ni kò lọ sọ. Wọ́n ti bá kọ script yẹn sílẹ̀. Script yẹn, tẹ́ bá wojú ẹ̀ gan, ẹ rí pé inú kámẹ́rà ló ń wò tó ti ń kà jáde.
Whatever decisions we make, we must forward.
Tẹ́ bá wojú yẹn,
And that is why the issue of, for example, when people
orí kọ́ ló ti ń kà Screen yẹn ti wà níwájú ẹ̀. Kò cost wọn any amount láti ra gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. It doesn't cost them any amount of money. They are already campaigning for the next election, but the same people that could not provide the basic things of life for people in Kwara State. Ìyàwó ẹ̀ wá ń dúpẹ́ pé not too young to win, nothing. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin ò lè lọ́lé lọ bá wọn ṣe kankan, ẹ jáde fún protest lọ́la. Let us fight this now before it is too late. She says, yesterday was a proud day for teenagers around the world, but not the teenagers in Nigeria. She's talking about the world, but not the teenagers in Nigeria that are 18 years old. Ọmọ 18 years old nísìnyí ní Nàìjíríà kò tí mọ tó fẹ́ tó kò tẹ̀ tí mọ tó ń fẹ́ ṣe láyé. Ọmọ 18 years old ní Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò tẹ̀ tí mọ life ẹ̀. Èyí tó bá jọ́bìnrin tó bá ti bẹ̀rẹ̀ sí nà lẹ́pọ̀n lẹ́gbẹ̀ẹ́ títì torí pé kò lọ́pportunity. Ìjẹ́ fíìpọ̀ ọmọ yìí nísìn tó lọ́pportunity, tó bá jẹ́ Nàìjíríà ló wà, ṣó lè ní opportunity yẹn? Ẹ wo Anthony Joshua. Ẹ rántí àwọn ọmọ wa. Okay, now let me use this as an Nigerians tó lọ protest ní Olympic. Ẹ rántí wọn. Google ní parọ́, ó máa gbé wọn jáde nísìnyí. These are the same teenagers. Hey, I love Nigeria. I can die for Nigeria. Wọ́n tẹ̀ at least wọ́n tẹ̀ kọ́ àwọn ilé dé, wọ́n kó wọn dé Olympic. Wọ́n ní ṣèyẹn náà tó yín ni àwọn ṣàgbé yín dé Olympic. Ẹ rántí pé èèyàn kan pàdé wọn lórí train tó bẹ̀rẹ̀ sí bú gẹ́rẹ́ tó ń bú máa yẹn, àwọn ọmọ pẹ́ńtà, àwọn ẹ̀jẹ̀ ẹ̀ shut up, shut up. You can't be talking about Nigeria like that. Now stupid people of them, look at them protesting and disgracing themselves. You are all mad. Orí yín ò pè. Orí ó ti gbé flag sọ́run, flag tó yẹ kẹ sun nínú. Wọ́n ṣé àwọn mate yín, àwọn mate kan lélẹ̀, mate kan lélẹ̀ ẹ́. Oh yeah, mo ti get it, Ìyá mi Grace. Àwọn mate kan lélẹ̀. Ẹ rántí gé woman kan náà tó ṣẹ̀dé nísìnyí lára àwọn para Olympian tó ṣẹ̀dé, ọmọ Britain, but ọ̀nà ọmọ Nàìjíríà náà lọ lùlù fún ní Heathrow Airport. Tó bá jẹ́ Nàìjíríà ní ẹ àrò kéésì ọmọ àgbàsẹ́gbẹ̀ẹ́ ni.
Ẹni tó tẹ̀ wà able gan-an, àwọn tó wà able, ẹ̀ rí wọn. Àwọn náà ń protest, wọ́n ń káàkiri Japan, wọ́n yà fi ń ṣe tourism káàkiri bíi ti Kóìkì. Orí wọn, orí bọ́ ṣe rí gẹ̀mùgẹ̀mù. Ìbéèrè ni o, ìwọ tó tẹ̀ tí l'opportunity táwọn eléyìí ní, ìwọ tó ń wò mí yẹn, tó ń wò mí báyìí nísìnyí wà Nàìjíríà, ìwọ tó ń wò mí, àwọn ilé ìtẹ̀wọ́ tẹ̀ wọ́n ní kó yẹ kó máa dúpẹ́ pé àwọn kó wọn dé Olympic náà. Kí lẹ wá ń pariwo fún? Ọkọ̀ wọn dé Olympic, wọ́n jẹ́ kó perform in tí wọ́n mọ̀ ṣe láyé. Wọn náà fi ṣe eré lọ́tẹ̀ ń sá ni. Were they meant to be running? Iṣẹ́ ọ̀tẹ̀, okay, athletes, eré náà ni. Gèlè jẹ gèlè, arúgbó jẹsẹ, wọ́n ń bá wa jà. Nàìjíríà èrè wọ́n àwọn ẹ̀kọ́ flag, ẹ̀kọ́ flag síwájú orí wọn. Wọ́n ṣe photo shoot. Ṣé photo shoot ló ń ṣe àbí kí ló ń ṣe? Ọmọ 19 years old, wọ́n train ẹ̀ láti inú London níbí báyìí. Nígbà tó ń train ẹ̀, kò sẹ́ni kankan tó mọ̀, kò sẹ́ni kankan tó rí. But coach ẹ̀ ń sọ̀rọ̀ lánàá, òun náà mọ̀ pé yes. Thank you very much. One man went to more. Okay, I don't get your message. Maybe you might want to rephrase it. Mr. One Man Went More. Listen to this boastful Koiki. Do you not use other people's video as well? Kí là ń sọ, kí lè sọ? Ẹlòmíì ò ní làákàyè. Àní kí fídíò wo ni mo lò tí mò ń wà boastful? Ẹlòmíì á kàn jókòó sínú yàrá ẹ̀ bí ọ̀ràn ọpọlọ ń ṣe yín ni. Níbo mo ti sọ pé mo wà boastful nípa fídíò? Kí là ń sọ, kí lẹ̀ ń sọ? Ẹ jẹ́ ká gbé ìpè tó ń bọ̀ yìí. Hello, caller.
Hello, sir.
Ṣe fẹ́ bá wa dá sétò ni?
Ẹ káàsán, sir. Mo fẹ́ bá yín dá so mo ń wo program.
Ẹ ti wà lórí ètò.
Ẹ sọ̀rọ̀ nípa kíní sport.
Mo ń gbọ́ yín, sir.
Nǹkan kan, mo wá rántí nǹkan kan. Ṣé rí, ìgbà tí mo wà kékeré, ìgbà tí mo yìí wà Nàìjíríà kí n tẹ̀ tó wá sílùú yìí rárá tó.
Àgbọ́yé, sir.
Ìwàyà lọ bí mi sí, Ìwàyà lẹ lọ raise mi sí.
Àgbọ́yé.
Ní ọ̀nà Sábó ní Wáyà. Ó ní ìgbà tá wà ní ìgbà tí mo wà kékeré, uncle mi, wọ́n máa ń mú èmi àti cousin mi kékeré gbà mo ìwà níbi àbí age 5, but I still have that memory in my head. Wọ́n máa ń mú wa lọ sí àdúgbò kan ní Sábó. A máa lọ ń wo àwọn Haúsá, àwọn Haúsá jù tó máa tó yẹ pé they are like bí ọtí ọwà like disabled. Wọ́n máa ń jókòó sórí kíní skateboard kan báyìí. Wọ́n máa ń play soccer pẹ̀lú ọwọ́.
Bẹ́ẹ̀ni, èmi náà tí mo ti rí wọn rí, ẹ máa sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń play soccer pẹ̀lú ọwọ́ bíi handball. Ní tí as we speak right now, Nàìjíríà ti pa sport yẹn mọ́ gbogbo àwọn Haúsá yẹn lára. Tó bá yẹ pé wọ́n invest lórí àwọn Haúsá youth yẹn ni, ṣé kò yẹ kó máa represent Nàìjíríà lólympic? Because àwọn ṣe báwọn arọ máa ń jókòó sórí wheelchair tó máa ń play sport, tá máa ń wò lórí Olympic ní TV. Tó bá yẹ pé Nàìjíríà invest lórí àwọn people yẹn ni, ṣé kò yẹ káwọn people yẹn máa represent Nàìjíríà? Tó bá yẹ pé Nàìjíríà jẹ́ ìlú tó yẹ kó máa ó fẹ́ jẹ́ káwọn èèyàn progress in life, ṣé kò yẹ kí Nàìjíríà invest lórí àwọn people yẹn? Because àwọn people yẹn, wọn ò jókòó sórí wheelchair o, orí skateboard lọ jókòó sí, tó dẹ̀ ń play very very well, tó yẹ pé àwọn èrò máa ń pọ̀, táwọn èèyàn máa wò wọ́n, everybody so excited ní pé wow, bó bá àwọn people ṣe jókòó sórí skateboard tó ń play soccer pẹ̀lú ọwọ́, wọ́n dẹ̀ ń play with passion. Wọ́n ń play sport yẹn with passion, but sport yẹn títí lé ní ìbá ṣe sọ̀rọ̀ yìí, mi I can bet you pé wọ́n ti pa sport yẹn o.
Ẹ parọ́.
I can bet you pé kò lè kò ọ̀n tiẹ̀ kò tiẹ̀ sí kankan tó jọ mọ́ àwọn disabled Hausa youth tó yẹ kó máa ń jókòó sórí skateboard wọn tó máa fi play, tó yẹ pé àwọn èèyàn dẹ̀ máa ń donate owó fún wọn, tó yẹ pé instead of them begging, they are playing that sport to make money for themselves and eat and look nice. Wọ́n máa tó bá ti play handball yẹn tó, wọ́n máa lọ wẹ̀, wọ́n máa wọṣọ, wọ́n máa look nice, wọ́n máa fi perfume sára, wọ́n máa ya picture pẹ̀lú àwọn èèyàn. Èyí tó bá win ní àwọn ẹ̀tọ́ team tó bá win ní trophy, àwọn èèyàn máa dúró sẹ́yìn wọn, everybody has wọ́n máa take picture, everything. I can bet you pé kíní yẹn ò sí mọ́ as we speak right now. Gbogbo àwọn people tó yẹ pé gbogbo àwọn tó yẹ kí Nàìjíríà as a country tó yẹ kó ti invest lórí wọn, kọ́kọ́ ogun wọn lọ sí Olympic tó ti kọjá, In so many years, tó yẹ kó ti ra a very good wheelchair, kó fi gbogbo wọn sórí wheelchair, kó get a coach, kó train wọn. From there, a máa ti rí àwọn ọmọ Yorùbá náà tó wà disabled tó máa ti join the team yẹn, àwọn ọmọ Igbo tó wà disabled tó máa ti join the team yẹn, àwọn ọmọ Middle Belt tó wà disabled tó máa ti join the team yẹn, àwọn ọmọ Efik tó wà disabled wọ́n máa ti join the team yẹn. Nigeria could have had a very disabled strong team that can represent Nigeria in the Olympics, but ṣáwọn Nigeria ronú bẹ́ẹ̀? Irọ́ ni. Church ṣáà ni lọ́ máa ó better wọ́n máa wá pastor tó máa gbé wọn dìde látòrí wheelchair, because wọ́n ti feel like pé for them, just because nǹkan ti wà disabled yẹn, wọ́n ti feel like pé ayé ti kọ̀ sí wọn.
As the System ni the system put it that way for them. We can't literally blame almost those people that goes to the church. Èèyàn púpọ̀ mú tó ń lọ sí church nílùú yìí tó jẹ́ àwọn òyìnbó tèmi mọ̀, because they don't think that they have to go to church before they make it in life. Yeah. So it's a system.
So I just bẹ́ẹ̀ ṣe ń sọ kí ní yẹn kàn wá sí mi lórí ni pé wow, ní pé ọmọ 18 years old Amẹ́ríkà tó ń win ní US Open.
Ó nà ó nà ó nà ó nà ó nà ó nà ṣeyín ṣeyín ni.
Àìmọye àwọn ọmọ Nigerians tí mo mọ̀ nígbà tí mo wà ní kékeré tó yẹ pé they are so good in lawn tennis, tó yẹ pé.
System táwa ní ni.
Ṣé mo wo US Open game yìí lánàá náà, mo máa wò pé àwọn talent tèmi ti rí tó yẹ pé within 5 minutes wọ́n máa ti wipe gẹ́ yìí kúrò lórí court, ó máa ti lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan.
Very bad system.
Ó máa ti lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan tó yẹ pé wọ́n máa ti wipe it off tipẹ́tipẹ́, wọ́n máa ti 6-6-0 lọ́ máa nà ọ́ lọ ṣeré-ṣeré. Round one, round two, round three, 6-0 ló máa jẹ́ every time. So mo kọ́ pé kí n kọ̀ kọ́ láti just to throw that thing, because mo rántí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ó wá sí mi lórí. Mo ẹ̀ṣẹ̀ jí lórí bẹ́ẹ̀dì ni mo ń wo program yìí. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo ní káì ẹ̀wọ̀n kan tí Bọ́lá Kóìkì sọ, this is a fact, 100% fact ni, because mo testify sí with my own, èmi rí pẹ̀lú tí mi pé nǹkan tẹ̀ ń sọ yìí is the correct lẹ́ ń sọ, kò sí ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ rárá àtọ̀.
Okay. All right.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Mo kí alàgbà wa tí wọ́n bá wa fi ọgbọ́n àti òye náà bá wa dá sí i lẹ́ẹ̀kan sí i. Ìdí tí a ṣe ń fi ètò yìí fi educate ara wa. I don't know everything, but what I can say is they've made life very uncomfortable for millions of us, including myself. Because if I was meant to be in Nigeria, I would not have the same opportunity tí mò ń ṣe yìí nísìnyí boldly, without getting worried and thinking at the back of my, àìmọye àwọn tó jẹ́ àwọn presenters wa tó wà nílé nísìnyí, they are doing their best in the midst of whatever can happen to them. Èmi lè jókòó sí bíbáyìí lóòótọ́ nísìnyí because ẹni tó bá fẹ́ mú mi ní bíbáyìí, ah, ìjà gbòòrò gidi, but ta ló máa bẹ́ẹ̀ dá sí nílé tó bá tẹ̀ di wàhálà? Ta ló máa bẹ́ẹ̀ dá sí? Because olúkálukú wọn ló ní tọ̀dọ̀ tiẹ̀. Let's take the next call coming through. Hello, caller.
Hello, Uncle Koiki.
Ẹ bá wa dá sí àgbọ̀ yín.
Ẹ bá kan ẹ kú iṣẹ́ náà máa fún wa sí.
Àmín.
Agbára Olúwa, gbogbo dream wa will come to true.
Agbára Ọlọ́run.
Nǹkan tí ẹ̀ ń ṣe náà, mo ní kí n sáré fi chip in sí. Ní nǹkan tí ọ̀pọ̀lọ yẹn kọ́kọ́ sọ.
Àgbọ̀ yín.
Èmi ní àbúrò kan ní Nàìjíríà. Bẹ́ẹ̀ yẹn ẹ̀ tó bá tún ìfún yín báyìí.
Swimmer.
Ìgbà tó parí.
Swimmer ni.
Yes, tó bá swim fún yín báyìí, kò sẹ́ni tó lè díje. Then ó tún wá ń sáré. Ṣé mo pé ìlú burúkú, ìlú location náà yẹn, ó ń láti máa bẹ̀ wọ́n ni pé kọ́ńtẹ̀ tó kò máa practice. Pé kò máa practice because sáàdì ìgbà tí wọ́n omi wà tó wọ́n máa a máa ń swim gan. Tí kẹ́yìn bá swim, òun ló máa ń gbé number one.
Ṣáwọn Ìlàjẹ ni kò sínú àwọn Ìlàjẹ mọ́ náà, wọ́n mọ bó ṣe ń wẹ̀ dáadáa.
Oh yes. Ó mọ̀ wẹ̀, ó lè tún sáré, kò sẹ́ni tó lè bá nígbà tá a wà ní school. Kò sí ẹni tó lè bá dé yìí. Tó ìgbà tó wá wà ní uni.
Oh, ó ń sáré, sorry, mo rò pé ní swimming. Okay, ó ń sáré lòun.
Ó ń swim, ó dẹ̀ tún sáré.
Okay, I get it now. Yeah.
Ó wá, yes, ó dẹ̀ tó wá ìgbà tó wá parí tó parí ní uni, ó tún wá lọ ṣe, ó lọ kọ́ bọ́n ṣe ń ṣe dáadáa. So nǹkan tí mo fẹ́ bàyẹ̀ ni pé bẹ́ẹ̀ yìí, òun ló máa ń gbé first ní gbogbo game tó máa ń lọ sílẹ̀ Nàìjíríà. Òun ló máa ń gbé first, tó ló wá lọ bá wọn pé kọ́ńjọ́ tó Ọlọ́run pé òun fẹ́ play fún àwọn international. Ọmọ pẹ́pẹ́ wọn làwọn fẹ́ bá tó.
Ṣé ń gbọ́? Àná tó bá obìnrin ti jẹ gbèsè gan ní Nàìjíríà yẹn, àìmọye àwọn Obìnrin tó bá dẹ̀ lose, á wò pé bí opportunity máa wáyé, á yà gbà lẹ́ẹ̀kan. Tó bá dẹ̀ ti gbà lẹ́ẹ̀kan báyìí, wọ́n mú jẹ nìyẹn, ó gbà sẹ́gbẹ̀ẹ́ nìyẹn, wọ́n á tún máa retí the next person.
Ó bá wọn jà rẹpẹtẹ pé nonsense, pé bàbá òun ò tẹ̀lé wọn lọ sí school, pé kẹ́nìkan wá kó wá bàbá ní òun nǹkan bá kan àwọn kan tó gbà síjà bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Ẹ mọ nǹkan tó ṣe, wọn tẹ̀ wá sí ìpè mọ́ sí ẹni dè.
Níbo la ti fẹ́?
Ṣé mo pé ìbínú ni lọ́mọ yẹn ti lọ ṣe fashion designer?
Can you imagine?
Èmi try so many times pé kó lè wọlé, ọ̀tọ́tọ̀ wọn láti wà nínú team kan láti lè wọlé sígbà. I try gbogbo best wa.
Gbogbo ọ̀nà làwọn ẹ wo àwọn mummy tó pè wá níjọ́ Friday láti hospital pé until tí ọmọ àwọn àbí granddaughter wọn táwọn gbé dé UK ni medical support yẹn wá wọlé fún débi pé ó rí ìdí àwọn gan. And that's why we are saying that gbogbo wọn ò lè kó. Look, ẹ rò pé àwọn náà ní, ẹ rò pé gbogbo family mi ò sí, family mi wà Nàìjíríà. So gbogbo tá à ń sọ yìí, bó ṣe ń affect èmi Ọláyọmí Kóìkì, bẹ́ẹ̀ ló ń affect each family. A lè sórí section kọ̀ọ̀kan wá lè wà l'abroad lóòótọ́, but a sì ní family tó wà nílé. A dẹ̀ mọ̀ pé British ò lè fún gbogbo wọn ní visa. British burúkú yìí, British burúkú yìí tó yẹ pé in the 80s, ẹnu ọ̀nà làwọn èèyàn ti ń gba visa, ẹnu ọ̀nà làwọn èèyàn ti ń gba visa in the 80s.
Of course, mo dẹ̀ kí n béèrè owó lọ́wọ́ èèyàn 6 months. Ẹ bá ti wọlé báyìí 6 months, ẹ bá tẹ̀ sí jẹ́ Nàìjíríà, in fact, tó bá ti ní pálí Nàìjíríà yẹn báyìí, wọ́n máa ń respect wa seriously ni. And ìgbà yẹn, one to one là ń ṣẹ́wó. Ọmọ yẹn dè ní ìbínú yẹn ló ti lọ sí fashion design. Fashion yẹn ló wá ń ṣe ń sìn. Ẹ wo bó ṣe pa ògo mọ́ ọmọ yẹn lára. Ẹ wo bó ṣe pa gbogbo nǹkan intelligent tó ní, ẹ wo bó ṣe pa mọ́ lára. Location 9 tá à ń sọ nìyẹn. Tó ẹ jẹ́ ká máa fi yá àwọn èèyàn pé táwa bá kúrò níbẹ̀ yẹn o, gbogbo kí ni ìlà máa gbé jáde bí ẹni tó sọ̀rọ̀ ń sìn. Àwọn disabled yẹn, ẹ gbogbo wọn la máa empower. Pé àwọn tó máa gbá basketball, àwọn tó máa gbá volley ball, àwọn tó máa swim. Àwọn disabled swim nínú yìí náà.
Tọ́pọ̀.
Wọ́n swim. Wọ́n pọ̀ tó ń ṣe, wọ́n dẹ̀ ń sọ oríire. Tó gbogbo nǹkan tá máa ṣe nìyẹn. Lágbára Ọlọ́run, tí wọ́n kí wọ́n lọ bẹ́ẹ̀ nìkan. Ipò ọmọ mi kan, ó lọ sí the same school tó yọ ọmọ Sàràkí lọ. Tí n bá sọ fún wọn, wọ́n á ní no, kò lè jọmọ Sàràkí. Mo ní òkè, mo ti bá ń di mọ́bẹ̀. So màá lọ sọ fún wọn sì kọ́ lọ Google ẹ̀ kan wò.
Ok, ẹ sọ wọn kọ́ ọmọ Sàràkí ni o, ọmọ Sàràkí ni.
Honestly, wọ́n ní àwọn kò lè jọmọ Sàràkí. Mo ní àá.
Ọmọ Sàràkí ni.
Ikú ọmọ mi ti ṣe tọ́ nìyẹn náà. So wọ́n dẹ̀ wá bẹ́ẹ̀, wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn.
Ọmọ Sàràkí ni.
Wọ́n ní àkòlè jọmọ Sàràkí táwọn ọmọ àwọn ọmọ yẹn wọn ń dúró sí ìbàdí. Nínú kọ́mọ wọn lọ sí Oxford, ọkọ rẹ̀ wọ́n ní kí gbogbo ọmọ wọn ló lọ sí Oxford.
LSE náà wà is a very high profile kìdí, ó ní standard tó dáa.
Yes. So ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn wípé nǹkan tá a fẹ́ fún àwọn èèyàn tiwa lélẹ̀.
Very very high profile.
So nǹkan kálukú kan jí bẹ́ẹ̀ tó ń pè yẹn ká máa ṣe lọ. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ ká máa fi wọn, ẹ jẹ́ ká máa lecture wọn, ẹ má jẹ́ ká tiẹ̀ bú wọn mọ́.
Bẹ́ẹ̀ni, lecture ni, lecture ni. Àtẹ fún àwọn àtẹ ní time fún àwọn ọba mọ́nísìn lórí show tèmi. À ní time. Àwọn youth wa ni ká máa bá sọ̀rọ̀, ká lè máa jẹ́ kó mọ̀ pé because ìyàwó
Gbogbo àwọn tó wà nínú ìjẹ́ mo tún wá fẹ́ sọ nǹkan kan. Nínú ìmọ̀ bó ṣe máa rí. Nírú a lè ṣe awareness wọn Nàìjíríà. Tó possible ká máa yan àwọn èèyàn lọ sọ́jà kọ́ máa lọ bóyá bíi
Àwọn kan lọ, wọ́n lọ. Wọ́n lọ ní abẹ́lẹ̀. At least irú àwọn Sister Wunmi Praise yẹn tí a bá sọ̀rọ̀ níjọ́sí the last time, wọ́n tẹ̀ fi ṣe kan bọ̀ bí nǹkan dà nǹkan ní honourable kan kú tó dẹ̀ súnmọ́ àwọn ìyá lọ́jà yẹn, so they have to put it on hold. Ẹ rántí pé there was a senior honourable, I think in somewhere in Ondo State, that died some few weeks back, so ìyẹn ni wọ́n ṣe continue. So there's a lot of awareness still going on. The only thing ni pé ẹ mọ̀ pé publicity yẹn lè má jáde bá ṣe ń ṣe tẹ́lẹ̀, pé a máa fi kámẹ́rà tẹ̀lé wọn. So now it's like a coded game, so àwọn tó ń ṣe ṣì ń ṣe, so
Ẹ̀kọ́ kọ́ máa lọ, kọ́ máa lọ bíi mẹ́rin mẹ́rin, ṣe mọ̀ pé àwọn olórí ilé náà tó wà níbẹ̀ tó máa tọ́ wọn. Kọ́ máa lọ bíi mẹ́rin
Àwọn tó ń lọ náà, wọ́n ti jàmàlà, ti jẹ wédú. Ẹni tó bá máa jáde nísìnyí ní Nàìjíríà, ẹni tó bá jàmàlà àti wédú, tó bá jẹ́ kí Fúlàní pàdé ẹ̀ lọ́nà ọ̀dà. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Kájọ kájọ dúró, Ọlọ́run á fún wa sí.
Pẹ̀lú ògo Ọlọ́run. Thank you very much. Ẹ ṣé gan
Gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ wa náà tó ń gbọ́ yín. Gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà wọ́n jáde. Ìwé mi fún mo lọ sí Woolwich.
Okay, yeah. There was a yeah, mo tẹ̀ rántí yẹn. Yeah, we have a lot of people that attended the Woolwich one. Let me even
Gbọ́ ẹ báyìí, mo láti kò dìde lórí bẹ́ẹ̀dì ní àwọn tó ní káyà, but I managed to get to Woolwich.
Yeah, ẹ jẹ́ kí n tẹ̀ lọ fi àwọn fídíò Woolwich yẹn wọ̀n kan sẹ́.
Because accident kan ṣẹlẹ̀, mo ní kó èsì á sì mú gbogbo ilé, mo fẹ́ sọ fún màá yín pé ìjọ ẹ sì ń kọ́ ẹni torí opposite Arsenal station yẹn, ibẹ̀ la wà.
Ah, okay, ibo l'accident ti ṣẹlẹ̀?
Opposite bí tó gbé sí yẹn, tó gbé screen sí.
Lẹ́gbẹ̀ẹ́ Wúlí Chapman. Ibẹ̀ gbogbo opposite ọ̀nà tó wà ní opposite ẹ̀yẹ, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Àkànní club tó wà níbàyìí ni àrùn kọ́ọ̀dù gbólé ìfẹ́ wo àwọn ọlọ́pàá ló ti dé yìí o. Wọ́n ti dé gbogbo ibẹ̀ round.
Yeah, okay. It's all right.
So it was really nice. Ẹ jẹ́ ká máa sọ fún gbogbo àwọn tó wà ní Amẹ́ríkà kan jọ tó lọ́wọ́ kọ́ jáde. Ẹ jáde, ẹ wọ ọ, this is the time to go out. Ẹ jẹ́ ká fi wò wọ́n wípé àlùwà kú síbi afẹ́ ìlú wa. Tó Ọlọ́run á dẹ̀ fún ẹ̀ṣin mo jẹ́ nígbà tó wà ní Liverpool náà, mo pè títí.
Ẹ ṣé gan ni, ẹyẹ line ẹ busy.
Send your lunch money.
Yeah, ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni. All right then, ẹ ṣé gan ni, màmá mi. Thank you very much. Mo appreciate.
And could you please send me the my other phone tó wà lọ́wọ́ ẹ̀? Tí ọmọ mi ti máa rí wá
Yeah, okay, all right. All right then, okay then, ẹ ṣé gan ni. Thank you very much. All right then. All right. Ẹ jẹ́ ká lọ sí Canada. I think we have a call coming through from there. Hello, caller, Mr. Ola. Hello, hello, sir.
Yes, hello, Mr. Koiki.
Ẹ ti wà lórí ètò, ẹ bá wa dá sí i.
Yes, nǹkan kan ni mo kàn tiẹ̀ fẹ́ sọ and mo mọ̀ ọ̀kẹ́ rántí mi dáadáa, mo kàn fẹ́.
Oh yeah, mo fi dárúkọ yẹn tán ni, mo mẹ́ni tó ń sọ̀rọ̀.
Oh, mo fẹ́ fi opportunity fi sọ pé torí iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, àríṣẹ́ yín, and we are very very appreciative and we want you to continue doing this.
Thank you very much.
Ọlọ́run tó fún yín ní agbára láti bẹ̀rẹ̀, ó máa fún yín ní agbára láti parí ẹ̀.
Amen.
We are behind you and We will continue to pray for you.
Thank you.
And the good Lord will give us strength to finish this.
Thank you very much. Amen. Amen.
Ó tó wá gbé gbogbo wa o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa. Like I always say, we don't have any issues with any of our Yoruba politicians, but we are only telling them that ẹ lè má tì wá lọ sínú Nàìjíríà. Táwa dẹ̀ fi àti sọ fún àwa sọ pé ẹ stop wa, ẹ tẹ break. Ẹ̀yin dẹ̀ ṣe fẹ́ máa continue Nàìjíríà. Tẹ́yìn bá wá ṣe Nàìjíríà yẹn tán, tí wọ́n serve òkè ká tẹ̀sán fún àwọn tó bá jẹ́ house, àwọn yẹn lè lọ for a very long time tó bá mọ bó ṣe máa bribe ara wọn wọnú ilé. But irú Sanwó-Olú nísìn, tó bá ṣe 4 years tán, tó bá lè lọ bí wọ́n ṣe lé Ambode lọ, á ṣe another 4 years. Tó bá ṣe tán, wọ́n lè ní òkè kó wá lọ jẹ senator. Tó bá jẹ senator, ó lè máa wá wà ní senator yẹn for a very long time. Àwọn ọmọ bó ṣe máa ń ẹ mọ bí Amosun ṣe sá lọ nísìn, ó dá gbogbo jàǹbá sílẹ̀ ní Ogun State. Ó rò pé òun ṣe Abẹ́òkúta nìkan, so Ìjẹ̀bú ńkọ́, Ìjẹ̀bú Rẹ́mọ, Ṣàngó Ọ̀tà, gbogbo axis tó kù ó gbé síbẹ̀ nísìn. Dàpọ̀ Abíọ́dún wà lẹ́nu ẹ̀. So the question is, táwọn bá wá ń ṣe Nàìjíríà lọ bẹ́ẹ̀ yẹn, àwọn wo ló ń favour? Ṣé gbogbo ọmọ ìlú ló ń favour ni, àbí àwọn bá díẹ̀ ló ń favour? Ẹ ló kọ́là.
Hello, my brother.
Ẹ káàbọ̀ sórí ètò. À ń gbọ́ yín sà.
Ẹ pé ètò.
Ètò ni ẹ, bàbá.
Olùbágbé wa ọmọ tí bọ̀dà lẹ́ o.
Olùgbé ọ̀dàlẹ̀.
Lágbára Ọlọ́run, ìgbàdá máa celebrate Yorùbá nation hàn ní ìdíje ìṣẹ́jú kan fún gbogbo wa o.
Àṣẹ Olódùmarè.
I quite appreciate your work, but God will reward you accordingly.
Amen.
Ẹ̀rí tábà lè ṣe public awareness kí gbogbo wa ká máa ṣe bí awareness láàárín family wa, láàárín ilé sílé, ó wà important. Àwọn family wa gbogbo ó ká kúrò mọ family tó wù ní. Tábà lè achieve 75% or 80% family wa.
It will go a long way.
Àwọn náà àti àwọn bàbá bàbá kájẹ́ ká máa dàgbà family wa gbogbo ló tábà lè achieve yẹn lásán àti achieve ìlú. Tó káwọn èèyàn wa wọ́n ní kọ́lẹ́jì yẹn láti bá àwọn èèyàn wa á jẹ́ kí wọ́n káwọn bá wọn sọ̀rọ̀ láti lé sílé family àkàtẹ̀ ọ̀gá àti family àná àti family tó yẹ àti family yìí àti gbogbo ìlú.
Ó dà.
So àwọn àṣẹ o, I quite appreciate you and God will reward you accordingly.
Amen. Amen.
My brother.
Amen. Thank you very much.
So thank you, my brother.
Ẹ ṣé gan ni. Mo kí àṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin uncle, ẹ̀yin àǹtí wa níbikíbi tí gbogbo wa wà. Yorùbá tá à ń agitate fún yìí kò ń ṣe tí ó jẹ́ benefit fún yàn kan, gbogbo wa káàkiri ni. But àwọn politicians wa, àwọn sì ń fi pé ká continue lórí Nàìjíríà, káwọn máa bá Fúlàní fa wàhálà táwùsá títí táwọn máa fi yọ chair kúrò lẹ́sẹ̀ wọn. But Fúlàní náà ti smart nísìn, kò dàbí ti tẹ́lẹ̀. Hello caller, 993 láti UK. Hello. Ah, okay. Ẹ jẹ́ ká gbọ́n tí Wike nígbà tí ṣé Governor Delta àbí Abia àbí èwo ló lọ bá Buhari tó ní kọ́lọ́n tún jẹ́ ká ríyàn bí Buhari, kò ní yẹ ká tún ríyàn bí Buhari. So tí ok, ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn màmá wa ní Canada lọ́hùn. Hello.
Ẹ káàárọ̀, Kóìkì.
Ẹ káàsán lọ́dọ̀ tiwa ń bí, ẹ káàbọ̀ sórí ètò.
Ok, ẹ káàsán lọ́hùn, àárọ̀ làwa ṣì wà ní Canada. Ẹ kú iṣẹ́ takuntakun o, Kóìkì.
Àti rí bẹ́ẹ̀. Kò ní Kò ní rẹ̀ wá.
Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Yín ní okun àti agbára o.
Àmín. Pẹ̀lú ògo Ọlọ́run.
À ń gbádùn gbogbo prógráàmù yín.
Mo appreciate.
Lágbára Ọlọ́run, gbogbo wàhálà yín kò ní jẹ́ lásán o.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ àwọn ọba wa ni mo rò pé ó tiẹ̀ wá burú jù nísìn. Àwọn politicians wọ̀nyẹn, ó dàbẹ́ pé àmọ́ ní tiwọn. Tí àwọn ọba bá support, for sure, tó bá yá, gradually, àwọn politicians wọ̀nyẹn náà, wọ́n mọ nǹkan tó ń lọ. They know what is good, but because they are so selfish, ìyẹn náà ìfi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. But tó bá jẹ́ pé àwọn ọba wa kán fẹnu kò, kán support wa, kán yìí máa máa sọ ìsọkúsọ, ọ̀rọ̀ wa tètè yanjú. But mo sì ní ìgbàgbọ́ ò lágbára Ọlọ́run, Ọlọ́run á kó sí wọn nú.
Agbára Ọlọ́run.
Àwọn náà mọ̀ pé ìyà ń jẹ ará ìlú, pé nǹkan tó ń ṣe, wọn ò ṣe fún ìfẹ́ ará ìlú, ìfẹ́ tiwọn nìkan náà ń ṣe fún. A rí ní orí WhatsApp kan, bí rọ́ ni bí òótọ́ ni, pé èèyàn kan ń lọ káàkiri ohun àpíìsí wọn, àwọn náà wá ń sọ pé àwọn ò support separation yẹn kankan. But tó bá yá, Ọlọ́run á kó sí wọn nú. Àwọn èèyàn wa náà.
À ń gbọ́ yín o. Ok. WhatsApp mi ló shut rẹ̀ down. Ẹ má bínú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Àní gbẹ́ pé àní pẹ́ gbé ètò yẹn wá sílẹ̀. We're just getting closer. Mo ní mo fẹ́ fi Wike ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ fi wọ̀n wá. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni Wike sọ. Okay, I think the video just finished. Let's play it again.
I saw the governor saying that he praised Nigeria against another president like Buhari. How? I said, come. What has gone wrong with, I mean, it means there shouldn't be psychiatric check on that governor.
Ṣe gbọ́ nǹkan tó sọ? It means that there shouldn't be a psychiatric check on that governor. Nígbà tí gómìnà kan tó ń sọ pé kọ́nà ń jẹ́ ká tó ríyàn bí Buhari, ẹ rí i pé problem ti dé. If we experience somebody like Buhari again, okay, jẹ́ kí n yọ kámẹ́rà mi, ẹ rójú Buhari nísàlẹ̀ yẹn, ẹ jẹ́ kí n gbé kámẹ́rà mi wá sísàlẹ̀ so ká lè rójú búbu, Mr. Bubu. Ah, ṣé fídíò yẹn ti sáré? Okay, ẹ jẹ́ ká gbọ́ again.
It's sycophancy. And you know the president knows that they are telling lies.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan nìyẹn.
Saying that he praised Nigeria against another president like Buhari. How? I said, come. What has gone wrong with, I mean, it means there shouldn't be psychiatric check on that governor. It's sycophancy. And you know the president knows that they are telling lies.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Ó náà mọ̀ pé president mọ̀ pé irọ́ lẹ́ni yẹn pa. Let's hear from one of our brother that spoke during the Liverpool as well. Èmi àtàwọn ọlọ́pàá. Ok, ẹ ká gbọ́ bí táwọn èèyàn. Mo máa play tàwọn ti Woolwich náà fún wọn. Ok, ẹ ká lọ wá àwọn ti Woolwich jáde náà. I was looking for that earlier. And then ẹ rántí girl yìí, she was not going along well with them in TVC. Mo tẹ̀ mọ́ channel tó ibi tó wà nísìnyí bí ó dẹ̀ ń ṣe tiẹ̀ ni. She's also like an activist. Bàbá Búbu nìyẹn o, pẹ̀lú Tinubu. Bàbá Búbu. Lẹ́ẹ̀kan sí ní Cardiff níjọ́ October 1st. So gbogbo ẹni tẹ́ bá wà ní Wales, wọ́n ti prepare rally tiyín fún yín ní Welsh Parliament. I spoke to one of the coordinators that spoke to me directly from Wales today.
Àwọn màmá wa tí wọ́n ń ṣètò wọn ti kọ lẹ́tà, wọ́n dẹ̀ ti fún wọn ní approval. So they're gonna go ahead with their own in Wales. Wales náà gan fẹ́ kúrò láàrin ìjọba jágbajàgba. Kọ́lọ̀ ń fọ̀run kẹ́ bàbá yìí. Kọ́lọ̀ ń fọ̀run kẹ́. This was the clergy Reverend Silas Ali that was killed by terrorist herdsmen. Every day, it has become a normal thing in Nigeria. We also saw this news. The CEO of Dudu Heritage, Ola Ibironke, has died after he slumped at Ibadan Golf Club last night. Gbogbo ilẹ̀ mọ̀ Bímbọ́ Òṣì, actress yẹn, ọkọ ẹ̀, àwọn ni wọ́n ti dolóògbé. Yorùbá nation, it's not going back. Kọ́lọ́n kó fọ̀run kẹ́. Ìtàbá sọ fún yín pé Nàìjíríà, so many things happen. Ok, ẹ ká gbọ́ tí brother wa fi bá wa sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ sáwọn youth náà ni. Ó ń bá wọn sọ̀rọ̀ ní not ó ń sọ̀rọ̀ sí wọn. Ẹ ká gbọ́ nǹkan tó ń sọ.
Ó láwọn àkíyèsí kan tí mo fẹ́ kí àwọn èèyàn fojú sí. Mo fẹ́ pe àwọn àkíyèsí àwọn youth wa, àwọn student wa, àwọn ọmọ university. Mo rí i pé wọ́n fi a lot of effort sí ọ̀rọ̀ Yorùbá nation yìí, especially àwọn tó ń ṣiṣẹ́ ọ̀kadà, àwọn ọlọ́kadà, àwọn student, àwọn gbogbo àwọn tá a jẹ́ youth lápapọ̀. Mo rí i pé a fi a lot of effort. In fact, kò mí tí rí effort àwọn youth lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, because àwa gan ni future ọjọ́ ọ̀la. Tí a bá rí kinní yìí gbà, àwa gangan gan ni a ní, àwa ni a máa jẹ àǹfààní ẹ̀ jù. So mi wá mọ why tó fi jẹ́ pé àwọn tó jẹ́ youth, because gbogbo everybody tẹ́mi rí tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá nation, everybody, àwọn àgbàlagbà ni wọ́n náà lè ṣiṣẹ́ takuntakuntakun. Gbogbo àwọn tí mò ń rí gan ní orí social media, everybody all over the world tí mò ń rí, àwọn àgbàlagbà náà ń sọ̀rọ̀ ní social media tó ń tẹra mọ́ kínní. Àwa tá a jẹ́ youth tó yẹ pé àwa gan a ní agbára láti lè ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, a fi mi mọ àwọn, ah, no, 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 no. Àwa tá a bá jẹ́ youth, tá a jẹ́ ọmọ Yorùbá nínú Nàìjíríà tí a ti sọ̀rọ̀, ah, dá mi pé ìyà ti mọ́ wa lára nìyẹn o. So dá mi pé ẹlòmíì gan ti rò pé òun ò lè ṣoríire mọ́, especially àwọn tó ń ṣe ọ̀kadà yẹn, tẹ́ ẹ jọ́mọ Yorùbá, tẹ́ ẹ mọ nǹkan tí ẹgbẹ́ yín lè gbé ṣe tí ìlú bá dáa, tó yẹ pé ọ̀kadà tẹ́ ẹ tún ṣe yẹn pẹ̀lú ìyà tó ń jẹ yín yẹn, ẹ tún fi ń tẹ̀lé àwọn government, àwọn governor, àwọn whatever tí wọ́n tún fẹ́ di ìbò for 2023, ẹ tún fi ń tẹ̀lé wọn lẹ́yìn. Ẹlòmíì ìyà ti mọ́ lára gan-an. Ẹlòmíì ó ti wò ó pé òun ò lè ṣoríire mọ́ because mo, ah, no, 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 no. Àwa yóò tá a jẹ́ ọmọ Yorùbá tá à ń bára dáadáa káàkiri nínú Nàìjíríà.
Àwọn youth òun ni alàgbà wa yẹn ń sọ lórí ẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ohun tí ó ṣẹlẹ̀ náà ní Woolwich. Then eléyìí, ìjọba Buhari ló ń bá ṣiṣẹ́. Buhari set record as Nigerians grow poorer for the sixth straight year. Lára àwọn ìtàṣebọ̀ ní Liverpool lélẹ̀. Tẹ́ bá wo àwòrán yìí, Madam Florence Jókòtọ́lá Dúrójayé Neil Akinlaja alias Ìyá Ìsẹ́yìn, she was aged 110 years, who slept in the Lord on Saturday, 5th of March 1994. Èèyàn kan náà send picture èèyàn kan sí mi tí wọ́n bí bàbá yẹn, wọ́n náà bí wọn ní 1910. Wọ́n send àwòrán bàbá yẹn, ó dà pé bàbá yẹn náà ṣẹ̀ jáde láyé láìpẹ́ yìí ni. So kọ́lọ́n kó fọ̀run kẹ́ gbogbo àwọn bàbá bàbá wa bẹ́ẹ̀. Imagine 110 years. Àwọn eléyìí fi ojú winá.
But ìbéèrè kan tí máa ń bi wá ni pé this was, I saw this during the my visit to the, ẹ mọ̀ pé mo sọ pé àwọn bàbá bàbá wa gin lọ́gbà lọ́wọ́ òyìnbó. Mo rí replica gin yẹn nígbà tí gbogbo àwọn nǹkan tí bí ẹrú bí ẹrú. Mo ṣáà like new kinní Chrome yìí. These were all part of what I saw during my visit to that international. Lẹ́yìn mi yẹn, gin tí wọ́n ń kó fáwọn bàbá wa níjọ́ náà lọ́hùn, because to them gin was very good. So this is again the International Trade Museum ṣẹ́rí. Now àwa ń ṣe ẹrú. Ẹ gba British passport, ẹ ní lè lọ sílé. Ẹ gba American passport, a lè lọ sílé. Ẹ gba Canada passport, a lè lọ ṣe nǹkan kan nílé. Tá bá tẹ̀yẹ́ pé wọ́n wá fún wa ní àwọn access passport yẹn, táwa jẹ́ pé a ní Yorùbá nation tiwa ni, ṣebí a máa decide bí a sì fẹ́ gbé ní UK àbá fẹ́ gbé ní UK. Tá a bá fẹ́ gbé ní UK, à sì máa ṣe business, à lè máa gbégbé àlàáfíà, àní máa stress ara wa. These were all part of the activities during my visit down there. So let's see again. There's something I saw here. 6.1 million enslaved Africans. 6.1 million. But I saw this bit of Benin, bit of Biafra, West Central Africa, the Gold Coast. Trade gold, Senegambia, Gold Coast. Gbogbo ibi tí wọ́n ti ń ṣe. This was between 17. Okay, we have a call coming from Libya. Let's hope it gets through. Hello? Hello? Ẹ ti wà lórí ètò. Ẹ ní kíni ẹ? Ta ló lọ sí Ìbàdàn? Ẹ ní sùúrù, mò ń gbọ́ yín dáadáa. Ta ló lọ sí Ìbàdàn? Ẹ yẹ mo rí ẹ sì codedly ni àmọ́ tó fẹ́ lọ ṣe níbẹ̀.
Bẹ́ẹ̀ni sà, ẹ jọ̀ọ́, kí àwọn intelligence wa kọ́ lọ máa supervise gbogbo àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà òun olóyè Sunday Igboho. Kọ́ lọ máa supervise wọn, kọ́ má jẹ́ kọ́ rí wọn rí mú mọ́lẹ̀, kọ́ má lò wọ́n against wa. Nítorí àmọ́ kó tó ń wá kiri, àmọ́ kó tó sọ lọ́wọ́ ẹ̀.
No problem.
Ọ̀tẹ̀ mi nígbà sọ fún
Ọ̀dà, ẹ ṣé gan ni akéwògbà ẹni tẹ́ wà ní Libya. So all these were part of what in 1701 to 1807, trade goods, Britain, Denmark, Netherlands, France, Portugal, Brazil, United States. Ibo ló ti ń kó gbogbo kìíní ẹ̀ wá látọ̀dọ̀ tiwa. So the more you say we should keep one Nigeria, the more we are feeding all these countries around the world. Nothing has changed. Nothing has changed, literally. We are still being used, taking out all the resources to these countries around the globe. 1701 to 1807. And that's why we are saying, let us end it now. Tropical goods from Barbados, Jamaica, 1.2 million slaves. Excuse me. I felt very upset in that building. Extremely upset. Ara kan mi tí mo fi wà níbẹ̀ tí mo fi jáde. Let's see a little bit from here.
Across the Atlantic. Instead of the energy of millions of slaves, oil and gas now helps fuel the economy of the United States. Huge reserves in the Delta region generated billions of dollars of revenue.
Billions and dollars of revenue, but at the end of the day, even those living in that region are still living in abject poverty. Poverty all over the place. Poverty in the land. Ọ̀gẹ̀dẹ̀ lélẹ̀.
Of cut prices along with market share in return for support
Global inequality. I'm sure some of you never saw something like this. This was what they did with our forefathers. Nǹkan ṣe fáwọn forefathers wa. I'm gonna play it again. Can you see that? Can you see that? Hello. Ẹ ti wà lórí ètò. Ṣe fi dá sétò ni? Okay, later. All right. Okay. Ẹ wo bó ṣe dè wọ́n lọ́wọ́, tó dè wọ́n lẹ́sẹ̀. Is that not the same thing tó ń ṣẹlẹ̀ sí wa nísìnyí? Ìyàtọ̀ tó wà nísìnyí ni pé wọ́n dè wá lọ́wọ́, wọ́n dè wá lẹ́sẹ̀. Ó dà ẹgbà status. But ẹ máa abide by the rules and regulation while your country will not have peace of mind. Is that not what we are experiencing now? Ká kúrò Nàìjíríà, àwọn kan ní no, but wọ́n dè wá lọ́wọ́, wọ́n dè wá lẹ́sẹ̀. Ẹ jẹ́ kí ìlú wa kó gbádùn. So what is the essence of keeping that one Nigeria? This was what we were doing in 1750. Ẹlòmíì ò rí rí báyìí rí láyé. Oh my God. This is all that happened with our forefathers. Èyí tó bá fi ṣe kinní láàrin wọn wá jù sínú omi, ẹja máa jẹ́ dànù. But people say we should keep one Nigeria. For who? Again, that's another one there. 1807 is when it was finally stopped. If you look at that, if you pause it, 1834, slavery abolished in British colonies, but not fully effective. Ẹ máa gbọ́, until 1838, after 4 years. A ṣì wá ń ṣoko ẹrú títí di wákàtí. Ìyàtọ̀ ń bẹ ni pé òfin wà, ó ń protect èmi nísìn. Láyé àtijọ́ nígbà yẹn, òfin ò protect irú àwọn èèyàn bíi tèmi báyìí. But nísìnyí, n bá sọgbọn tí mò ń sọ, kò sí nǹkan tó lè ṣe tí n bá ti kọjá boundary mi pé àwọn nǹkan tó yẹ kéèyàn lè ṣe àbí téèyàn lè ṣe, which I know. But gbogbo eléyìí tá a ṣe ń sọ yìí is not a threat to them. It's part of, for them, freedom of speech. 1830 to 1832, the final wave of mọ̀tẹ̀rí bẹ́ẹ̀ dáadáa. The final wave of rebellion in Virginia, Jamaica, Barbados, British Guiana, and Brazil. Rebellions. Rebellion làwa náà fẹ́ nísìnyí, àná fẹ́ kúrò, àfẹ́ ṣe Nàìjíríà mọ́. Did you see that? 1807, British Parliament eventually abolished the slave trade, but kò tán until 1838, after like another 11 years. And we are still the same slaves. Ìyàtọ̀ kan ní pé wọ́n ti fún wa ní immigration status àti ń bímọ sí bíbáyìí, àwọn ọmọ wa ń lọ opportunity ju Nàìjíríà lọ. But àwọn tó wà nílé ń kọ́? If we have opportunity, ṣé àwọn tó wà nílé náà ní opportunity? Wọ́n ní. Àwọn tó wà nílé ò ní opportunity táwa ní. Ìyẹn la ṣe ń sọ pé ká kúrò nínú Nàìjíríà. Again, if you go on our page, even though they were unable, they didn't allow me to do as much as I would have loved to. Look at it. Different things is there. I was just able to capture as much of the little I can capture for us to have a look at. As you can see, so many destruction or destroy gbogbo heritage wa. So many of our heritage were destroyed. So many of them were destroyed. Wọn ò jẹ́ kó gbérí. And that is why today ẹlòmíì ò tẹ̀ mọ heritage ẹ̀, because those heritage were destroyed. International Slavery Museum, Liverpool. Lady K there. I follow this young, or I don't know, whoever is behind that Twitter, very powerful.
Funsho Graphics. She's called Ifa Funsho. She's very, very powerful. I think she's a female. This is what she posted out on the Twitter some few hours ago. Buhari's government refused to free Lady K. They are holding her for being a blogger and a journalist. She hasn't done anything wrong by demanding Yoruba nation from oppression. It is the right of masses to choose whether to be part of a country or not. If you oppose that, you are a tyrant. Ìwọ tó o bá fẹ́, ìwọ náà fúnra rẹ̀ tyrant nìyẹn. Torí pé ìjọba mùjẹ̀mùjẹ̀ kò fi fi Lady K sílẹ̀. Wọ́n di Lady K mú. Lẹ́ẹ̀kan sí i, our forefathers went through hell. We are going through that same hell. And you can see, mo wá fi sẹ́gbẹ̀ẹ́, mo fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé I hope Saraki can do something. But no, they are more happy to display their beautiful daughter graduating from LSE, London School of Economics, while Lady K is right here, languishing in the DSS custody. Can you see injustice? Àwọn ọmọ ọmọ tí wọ́n fún lọ́yún lọ́mú, àbí báwo la ṣe máa ń pè owó yẹn? You can see. Ṣé Lady K nísìn, ìjà àwọn ọmọ ọlọ́mọ kọ́ ló ń jà tó fi di pé wọ́n tì mọ́lé nísìn? Ṣé ìjà tí ara ẹ̀ ló ń jà? Ìbéèrè ni o. Ṣé ìjà tara ẹ̀ ló ń jà àbí ìjà tàwọn ọmọ ọlọ́mọ? But àwọn ọmọ tí wọ́n mọ ọmọ tí wọ́n tọ́jú dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́? But ọmọ ọlọ́mọ nísìn, wọ́n ti mọ́ DSS with the good intention that she have. My question is, kí l'offence Lady K? Ṣèbírú ayé tí ọmọ Sàràkí ń jẹ níbí báyìí ni Lady K náà ń fight fún fáwọn ọmọ ọlọ́mọ tó wà nílé. So ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nílé, ìjà ta ni Lady K ń jà fún? Ìjà àwọn ọmọ tí wọ́n ti bí tí kò ní access fún quality education, tí wọ́n ní access sí good health care, tí wọ́n ní access sí security. Ìjọba mùjẹ̀mùjẹ̀ wa ń sọ pé àwọn fẹ́ àwọn charge ẹ̀ fún terrorism, òun àti ẹ̀gbọ́n wa, bàbá wa, èèyàn wa, Ọládélé Jamiu. I'm sure they're looking for somebody like me as well. Oh yes, definitely. Bíjọba bá lọ́wọ́ ìjọba bá tẹ̀ mí bá àwọn sọ àwọn táwọn tí ń wà ọ̀la lè máa mú agbára Ọlọ́run. And we will break it whether you like it or not. Because Nigeria will not continue like that. Ó máa dìjà gbòòrò, but it's just a matter of time. Lótìtọ́ lódodo, ẹ lè ní agbára yẹn nísìnyí, but it cannot be with you forever. Ẹ lè ní agbára yẹn lóòótọ́ lọ́wọ́, àwọn kan ti lo agbára yẹn bẹ́ẹ̀ rí láwọn tó mọ ìtàn dáadáa. People have got this kind of power thinking that àwa nìkan, àwa nìkan, àwa nìkan, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa. Pé kí lẹ fẹ́ ṣe? Ẹ kàn ń pariwo ní gbogbo ẹ̀yàn ọmọ tẹ́ wà ń lo òyìnbó yẹn, ẹ kàn ń pariwo ní kí lẹ fẹ́ ṣe. But there will be a time débi pé ẹ̀yin náà agbára yẹn máa kúrò lọ́wọ́ yín. Give and take, this government is going down. And whether they like it or not, we will continue to expose the government. Let's play that video again of what Bubu, the 419 government, was promising Nigerians.
Nigeria. On corruption, The government will enhance EFCC's power to investigate independently. Pregnant and poor women and children should be entitled to basic health care. When all is said and done, let it be written that Muhammad Buhari gave his all for this nation, in concern for its present condition, and a resolve to make things better for Nigeria.
Hmm.
We will govern Nigeria honestly in accordance with the Constitution.
We will govern Nigeria in accordance with the Constitution, the fraudulent Constitution. Now we can see, the world can see, but the world has kept mute. Ẹ wọ́n ti dẹnu báyìí, wọ́n ò sọ̀rọ̀. Nǹkan dánwò ní Nàìjíríà, wọ́n ò dán, wọ́n ò tí ì dán 2% ẹ̀ wò ní àwọn ìlú míì tí Amẹ́ríkà, Britain, Germany, France tó ń pariwo hey, hu, halala, hey, hu. But look at the genocide happening in Nigeria. And the international community has kept quiet. And the same Nigerians have forgotten the 6 years of the carnage of this political party called Al Qaeda People's Congress.
To the country and efficiently manage the economy.
What economy? This government came with the exchange rate of 280 naira to a pound sterling. Láàárọ̀ yìí, lénìí, pounds is 740 naira. 740 naira. Tí wọ́n bá wá rò pé owó yẹn pọ̀, kò ká nǹkan kan nílé, inflation ó ti dé bá. Ó ní we will strive to secure the country. Kí ni Lady K ń pariwo fún? Pé kò sí security lórí ilẹ̀ wa. Is that not what she was crying for? But at the end of the day, Bubu is not looking in that direction.
We will strive to address poverty through broadly shared economic.
Ó ní poverty, wọ́n ní owó ti di ₦751 lénìí. So that means pé record ti tànà àbí ìjẹta lèmi ṣì ń wò. Wọ́n ní owó ti di ₦751. Búbu ní poverty máa kúrò. Ẹ bá mi wò ó, ṣé poverty máa kúrò? Ẹ jẹ́ ká lọ wo data wa tá máa ń wò bóyá ó ti change, bóyá ó ti yàtọ̀, bóyá Koiki ò tí wà up to date. But ẹ jẹ́ ká lọ wo data yẹn again. Ẹ mọ̀ pé data ò ní parọ́, èmi dẹ̀ kọ́ ni mo create ẹ̀. Ẹ jẹ́ ká wá data yẹn lọ. Níbo ló wà o? Níbo ni data wa wà? Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwa tí ẹ ṣe láǹfààní àti máa wò wá. Bí aago 5, ètò yẹn máa wá sílẹ̀ ní aago 5 lágbára Ọlọ́run, so that half an hour more to go. Ó yẹ ká ti parí ẹ̀, but a tètè bẹ̀rẹ̀. Let's look at the world poverty clock that tells us where Bubu is. When I say Bubu, that's your president, Buhari. So what is the data telling us? This afternoon, the 13th of September, ní aago 4:30, àwọn Mùsùlùmí tó wà nílé àti kírun báyìí. Ó ní 86 million, ẹ máa gbọ́ o, 86 million of Nigerians, 41%, Bubu, ṣó ń gbọ́? Total number of people living in extreme poverty. Àbí ò gbọ́ nǹkan tí mo sọ? Búbu, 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 bàbá búbu, búbu. 2015 campaign promises. Ẹ̀yin ti gbàgbé, but àwa media máa ń tọ́jú gbogbo àwọn nǹkan yẹn pamọ́.
And at the end of the day, somebody was saying that before they came into power, 197 naira per dollar. Dollar now is about 550 naira. But this is the percentage of the Nigerians. Ẹ lè ní Koiki, but data yẹn ó dà ń pé ó ti ẹja gbára sẹ́yìn díẹ̀. In 2016, the data was telling us 70 million. That was one year after tí Bubu wọlé. Ṣé wọ́n rí ni? Ok, Búbu ti lọ sókè jù. Ẹ jẹ́ ká yọ búbu díẹ̀ sókè. Wọ́n ní wọ́n rí data yẹn ní 20, ó ń ṣònà ní 2016. Ẹ jẹ́ ká gbé báyìí. Ní 2016, búbu ní 2016, nígbà tó dórí oyè after one year of APC government. These were part of their campaign promises. We will strive. Ẹ̀gbọ́n, ẹ wo language tó lò. We will strive, pé a máa gbìyànjú to attack, láti pa poverty through broadly share economic growth. Èmi wá ń bìwọ́ tó ń gbọ́ mi, àtẹni tó wà nílé, àtàwọn tá wà níta, àtiwọ́ tó ń ṣe business nílé, ìwọ tó jẹ́ diaspora, ó fi dá business sílẹ̀ Nàìjíríà. Láti 2016, ṣé business yẹn grow àbò lọ́lẹ̀? Má bí mi, ìwọ ni kò máa bí rẹ. It does not matter what kind of business you were setting up in Nigeria, whether you were sending a container to Nigeria, and probably this was happening to your container. Let's see if I can find that video quickly, because ẹlòmíì nísìn ó ti wà lórí machine tán fún ní treatment lamẹ́ríkà nísìn. Nígbà tó bá ríru fídíò yìí, bóyá ẹrù tiẹ̀ náà wà nínú ẹ̀. Ẹ jẹ́ kí n lọ mú jáde. Ṣé ìwọ náà ní?
Hey, gbèsè. See there, Lagos. See there.
This is Lagos, Apapa. Gbogbo container ti ya sínú omi. So tí wọ́n bá rò pé Koiki ni problem ẹ, tó rò pé òun ṣe business, àfi bí àgbà tó pé ẹ̀ tó sọ fún ẹ pé container tó gbé sámi láti Amẹ́ríkà, láti Germany, Jakarta, Australia, India, China, tó kó ẹrù iyebíye sínú ẹ̀ in the millions, ó ti wọnú omi lọ.
Yeah, Udo, Udo, na you load this barge o.
Na you load this barge o. Udo, na you load this barge. Ó ń béèrè lọ́wọ́ ẹ̀. Mr. Koiki, can we talk? Oh yes, the phone line is open. A ti ṣí phone line látẹ̀ǹkan ẹni tó bá ti dago 5 máa parí ètò. A ti ṣí phone line látẹ̀ǹkan +447594050979. Ẹ mọ̀ pé tò tèmi gbà tó ń ṣe mainstream media Nàìjíríà, you have the right to call. Àfi tá a bá fi gba ìpè la máa ti jẹ́ kẹ́ mọ̀. Bubu, this is what you have done to millions of Nigerians, even though that do not believe in Yoruba Nation, Biafra, Middle Belt, but you've killed the business. Let's go straight to the caller.
Hello, ẹ kú iṣẹ́ o, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ kú program láti location 419.
Àwa nìyẹn. Bẹ́ẹ̀ni.
Kọ̀wé tá kí yín náà ni pé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Pé tá kí yín náà ni pé a rí iṣẹ́ tẹ̀ ṣe fún ìjà agbára wa tá a fẹ́ gbà náà.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á fún wa gbà lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn pé tá kí yín náà ni pé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ sir.
Thank you very much. Ẹ ṣé gan ni. Thank you.
Yes, sir.
Ẹ ṣé gan ni. I think there was another call that was coming from US. Let me try that number back. Okay. Lẹ́ẹ̀kan sí i, this is what Buhari's government have done in 6 years. Hello, caller. Ẹ ti wà lórí ètò, ẹ mute background yẹn pátápátá. Hello.
Oh, hi, Mr. Koiki.
Good afternoon, sir.
Good afternoon, sir. God bless you. I'm just calling, yeah, from Texas to appreciate your good job.
God.
We're really, really proud of you and praying for you.
Thank you very much, sir. Thank you.
Ẹ ṣé gan, Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ẹ ṣé gan, sir. Mo kàn ní kí n kí yín.
I appreciate. I love those kind of energy. It keeps me going. Thank you very much. I love every one of our listeners from different part of the globe, from Texas, from wherever you are, even in Nigeria.
Look, you don't have to agree with us, but just look at data. Òkè Kóìkì kọ́ ló ṣe data yìí, so má ní o fẹ́ bá mi jà lé lórí. Ẹ jẹ́ ká wá move ẹ̀ wá 2016. The data says 70 million. Ṣèbó yẹ kó máa drop down bàbí ẹwọ́ 1 million? Kàkà bẹ́ẹ̀, ó bá tún lọ sókè àti wà ní 2020. Wọ́n ti ṣe ti 2021, a wà ní 2020. Data yẹn ti di 84 million. So even if you were doing business in Nigeria, for whatever business you were doing, whether you're a medical line engine, look, people do different kind of business. Ẹlòmíín kọ́lé Nàìjíríà, ó fẹ́ make profit. There's nothing bad in doing business and want to make profit, but the system is killing that opportunity. So you might disagree with us. We understand. You might disagree with a lot of us that are saying we should break. But my question to you now is, I hope your business is not in this bracket of this. Ṣé ń gbọ́? Hey, Lagos. Load down, load down, load down.
Yaba carry 50.
Then we have a caller coming through. We're just going towards the last part of the broadcast. Hello, caller.
Hello.
Ẹ ti wà lórí ètò.
Ẹ káàsán, ok, ẹ káàsán bóyá tí òkè.
Ẹ káàbọ̀.
Lórí fóònù yìí máa tó kú, mò ń bọ̀ láti ibi iṣẹ́, mo kàn ní sáré pè. Mo gbọ́ ní ẹ̀ kí Máyégún, bọ̀dá Máyégún sọ yí pé àwọn iná tí wọ́n pa tó ń ṣọ́dà ní ilẹ̀ Haúsá pé wọ́n lọ àwọn Boko Haram wọ́n overtake barracks kan bẹ̀. Ẹ jẹ́ fún àwọn èèyàn wa, àwọn army wa Yorùbá, àwọn army Yorùbá, àwọn ọlọ́pàá Yorùbá, àwọn navy Yorùbá, àwọn ajagun Yorùbá, ẹ jẹ́ fún wọn ní pé kó máa padà bọ̀ nílé, kó má jẹ́ kó pa àwọn tán o. We love them more than them. They may not love us, but we know that kò ń ṣe àwọn ni wọ́n ń ṣe, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń kọ́ wọn sí wa, but we love them. They should come back home. Ẹ jọ, ẹ sọ fún wọn, they should come back home before they finish them. We love them. They should come back home.
Ọ̀dà.
Please.
Ọ̀dà. Ẹ ṣé gan ni. Thank you very much. So many parents are picking up their children from around the globe, especially in UK, at this time of the hour. This is expected of us in Nigeria. But Bubu was unable to do so. And when I talk about Bubu, Fashola is included, Osinbajo is included, Amaechi is included, every single one of them working with this 419 government. Let's see a little bit more from Bubu as we're winding down.
Growth and attacking corruption through impartial application of the law. We will turn Nigeria to a position of international respect.
Do we have international respect through patriotic foreign policy? Nnamdi Kanu was kidnapped. It's called rendition. Our sister has been kidnapped because she's speaking a word of the corruption, the nepotism happening in Nigeria. You're right, Koiki. I'm doing a gas business in Nigeria right now. I can't buy gas from Apapa Lagos anymore because of everyday high price, and I can't continue with the gas business. Look, àwọn èèyàn rò pé bóyá n tá à ń ṣe àfi ń bá wọn tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa jà ni àbí àwọn Igbo ẹgbẹ́. No, we are talking about the reality on ground now. The reality is, gbogbo business tó bá bẹ̀rẹ̀ ní 2016, tó bá sì ń sustain ẹ̀ nísìn, á jẹ́ pé there's something in that business tí Ọlọ́run kàn ṣe ń fi àmì sí. Kò ń ṣe pé mímọ̀ ṣe ẹ mọ́, torí pé gbogbo àwọn tó bẹ̀rẹ̀ business, ṣáwọn ìyá wa tó ṣe business, tó ń taṣọ, ẹ mọ iye market tó ti jóná ní Nàìjíríà. Ẹ mọ̀ pé ẹlòmíì ti wà nù gbèsè tó lè san láíláí mọ́. But they might not agree with us. Bí a torí bí mi ṣe ń sọ̀rọ̀ ní a máa dàrú, ó máa dìjà gbòòrò, ẹ lè má fẹ́ gbọ́rọ̀ àwọn language yẹn. It's fine, but it's the reality. 16:41, 13th of September 2021. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa Nàìjíríà, tẹ́ bá ti ń ṣe fídíò tó jẹ́ current, ẹ máa fi date, time kẹ́ máa fi sí, torí gbogbo fídíò yẹn la máa lò láti present a case against. Okay, somebody is calling us from Apapa. Don't mention your name. I know the caller very well. I will give you 10 minutes if you want.
Because I know you have a lot of insight in that particular area. And then after 10 minutes, we're going to start winding down. Hello, at 5 o'clock. Go ahead.
Yes, mo ń follow program yìí láti ọ̀sẹ̀ tẹ̀sí bẹ̀rẹ̀. So, mi fẹ́ sọ̀rọ̀ nípa ti sport mẹ́nuba because èmi náà, I'm one of the tennis player in Ajegunle. To the extent that ibi tí mi play table tennis sí, Ma Long, ẹni tó jẹ́ world table tennis player in the world, Ma Long àti Shushin, wọ́n wà lẹ́yìn mi. Èmi gan ló jẹ́ kí n máa train wọn níbi tí mi gbá table tennis sí, to the extent ni pé mo lọ sí Àpápá club, mo lọ register, to the extent pé ẹni tó ní Àpápá club, Àpápá table tennis club, mo tún wí ní ẹ̀. Ó wá ní pé òun ní òyìnbó kan tó fẹ́ tó wá láti Germany tó wá train òun àtọmọ ẹ̀, ní pé òun máa contact mi mọ́ òyìnbó yẹn. Òyìnbó yẹn wá wá lọ́wọ́ ọ̀rọ̀ yẹn, mo dúró títí tó bẹ́ẹ̀ fi wá. Òyìnbó yẹn wá rí ìwé tí ṣe ń pa, ìwé tí ṣe ń perform, ìwé tí ṣe ń fling table tennis yẹn. Ah, ó wá ní pé òun ní competition ní Bayer Leverkusen, ní pé kí n má lè lọ sọ fún àwọn parents mi, ní pé òun máa ṣe visa fún mi, òun máa ṣe passport fún mi, kí kò lọ sọ fún àwọn parents mi. Ẹ mọ̀ kọ́ tó wá ṣẹlẹ̀. Òyìnbó yẹn wá sọ fún mi ní pé bí lọ sí Nigeria Table Tennis Association ní Surulere, lọ register ń bẹ̀, lọ make sure pé orúkọ mi kúrò níbi bẹ̀. Mo wá lọ síbi bẹ̀ ní pé kí lọ register. Àti màá débẹ̀ bá wọ́n rí mi báyìí, wọ́n ní pé ah, ní pé kò sáyè o, ní pé àti Àbújá lọ sí tòwe o, ní pé kò sí kankan tó lè ṣe, ní pé àti Àbújá lọ sí tòwe, ní pé wọ́n ti àtìsí. That is how I lost that sport. Till now, ó tó ní pé mo wá lọ ṣe manager sport tí mi ṣe ṣiṣẹ́, tí mi ṣiṣẹ́ ní NPA. But ó dùn mí gan tó jẹ́ sẹ́ni pé mo fẹ́ lè máa ké nítorí mo ní opportunity láti travel lọ sí Germany ní 2002. Ìgbà yẹn mo kú all over the whole Lagos State, ọ̀gbẹ́ni náà dáa. Tọ́wá any street tẹ́wá lọ ní gbogbo Lagos State, ní Lagos Island, ní Badagry, tẹ́wá ti sọ pé bàbá lè sí, kò síbi tó ti mọ̀ mí. But ọba kàrí ẹ̀ ọba àti ọmọ mi lọ́wọ́. So, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ máa bá wa enlighten àwọn youth ní pé we can do more better in Yorùbá Nation. Yorùbá Nation give them that opportunity that Nigeria never give them. So mo ní pé kí n dá sí ìtò náà.
Thank you very much. Ẹ ṣé gan ni. Bubu ó ní provide credible information. Mo miss ibẹ̀ yẹn as we're winding down. This was their campaign promises. We shall live in a nation where several peoples were tramped to death in search of jobs in the stadium. Ẹ rántí ìgbà tó ń ṣe tán wáṣẹ immigration. Iṣẹ́ mélòó ni ìwọ ti ní nísìn? Ìwọ gan tó dáṣẹ́ sílẹ̀. How is that business flourishing? Ẹ wo iye táwọn èèyàn ń ná sórí internet. Ẹ wo iye táwọn èèyàn ń ná sí ẹni tó ní gas business. I shall treat you equally as my people, my national family and my brothers and sisters. Irọ́ ló pa. Bàbá ńlá irọ́. Ṣẹ gbọ́ Lekki toll gate, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ dànù. October 20, ó máa pé one year. Ṣèyí Mákindé release àwọn mẹ́sàn-án tó kù tó wà ní Ọ̀yọ́ State. Any progress a society can attain, these were all lies, bubbles of lies. And I hope some of you, just as EPC stand as a new party for new Nigeria, our government will institute new policies. Our government, like the social media bill, we will continue to remind you with this video of their campaign promises. On corruption, the government will enhance the EFCC power to investigate independently, like Abba the Tailor and Gandu Dollar, and so many of them like that. Pregnant and poor women and children will be entitled to basic health care. Really? Ṣé ní local government ẹ, ìyá tó lóyún tó fẹ́ bímọ, ọmọdé tó lóyún tó fẹ́ bímọ? What was it like?
But ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé because you are comfortable again. Wọ́n tún tún lùlù fún yín. Let's leave that. And as I just have about 13 minutes before the program, a lot of you are asking, look, just go to Koiki Media. It's very, very easy. Òun ni bíbáyìí. Tẹ́ bá ti lọ sórí website wa, you can get the constitution there. It's right there. It's not the final constitution, it's just the draft. They call it the draft. Okay? It's called the draft. And for those of you that are watching us on our YouTube, just like we always say, myself, Mayegun, and the rest, just click the like so that more people have access to watch the program. Though I know a lot of bloggers use our own video, but notwithstanding as well. Once again, you can download the Yoruba Strategic Alliance, Omoluabi Worldwide, the constitution, proposed constitution for Yoruba Nation. Maigun talked about it yesterday. You can go to Maigun's program yesterday and watch it. I watch it as well. I will do it one of these days, but I haven't got the time now. Hello, good afternoon from here, as we're just about a few minutes away to end of the program. Hello, sir.
Brad Koiki.
You're live with us.
Good morning.
Good morning from your side. Yes. Welcome on board.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò, Olúwa fún yín ṣe o.
Àmín.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín.
Wow, mo ń listen sí àwọn analysis tẹ́ ẹ̀ ń ṣe. Ọlọ́run máa fún yín ní oore ọ̀fẹ́ àti ọgbọ́n òye because you are talking, in fact, bí mo ṣe ń listen sí gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn, yóò dà pé èmi lè ń bá wí.
Amen.
Because nígbà tí mo wà ní high school ní ìlú tá à ń sọ̀rọ̀ yìí lókè yẹn fọ́ wa. Ṣé ẹ rí, mi ò mọ nǹkan tí mo lose until tí mo dé ibi tí mo gbé yìí. Texas mo ti ń pè. Tí mo rí bí àwọn wọ́n ṣe mọ iyì àwọn àmútọ̀run, àwọn ẹ̀bùn kan wà tó jẹ́ pé àmútọ̀run wà ní. But àwọn ará bíi yìí, láti high school, láti primary school ni wọ́n máa ti follow àwọn ọmọ wọn up. Nǹkan tó bá máa ṣe, wọ́n máa encourage ẹ, wọ́n máa fún ẹ ní nǹkan tó bá tí wàá fi ṣe kíní ẹ successfully, wọ́n dẹ̀ máa follow ẹ up. Tó bá ti ń wọ college báyìí, tó bá ti ń wọ college báyìí, inú college náà ti máa draft àwọn ọmọ yẹn sínú àwọn sport tí wọ́n ń ṣe yẹn. Ọmọ mi, in fact, tó máa ṣe, you know what I'm talking about.
I do, I do.
Àwọn tó bá jẹ́ soccer ló mọ̀ ń gbá ni, tó bá jẹ́ basketball ni, tó bá jẹ́ eré ló mọ̀ ń sá ni, tó bá tiẹ̀ jẹ́ ijó lásán ló mọ̀ ń jó. Opportunity ni, but àwa tí eré mi tí mò ń sọ̀rọ̀ yìí, tó bá ní mo mọ eré sábì àwọn long race wọ̀nyẹn, mo sá ní high school tó yẹ pé ẹ believe pé èmi ni mo mọ̀, èmi ni mo gbá, èmi ni mo gbé first pẹ̀lú àtẹ́lẹsẹ̀ ni mo fi sá eré tá a pè ní lọ kí náà ti ń porúkọ eré ẹ̀ ń gbà yẹn tó máa ń sá káàkiri, tó long race ń gbà yẹn, tá a máa country race, thank you. Country race, ẹ ṣáà mọ̀ bí wọ́n ṣe máa ń da ọ̀dà ìlú wa. Àtẹ́lẹsẹ̀ ni mo fi sá wọn, kò sí bàtà, kò sí omi, kò sí nǹkan kan, kò sí anything. Ẹdọọdún mo máa ń gbé first ni. Tí n bá dé ẹ̀yìn kí náà máa ń fún mi glucose náà máa ń bù wá sí wa lẹ́nu nígbà yẹn.
Yeah, mo rántí, Yeah, glucose, yeah.
Glucose, that's all. Ẹni tó bá ṣubú tó forógún bó kàn bó fẹ́lẹ́ dá ẹni. Ẹni tó fẹsẹ̀ dá, ó fẹsẹ̀ dá fẹ́lẹ́ dá ẹni. Àmúyẹ àwọn tí wọ́n ti pa nǹkan bẹ́ẹ̀ mọ́ lára forever. Inú tábà ní ká máa rò ó, àmọye nǹkan táwọn ọmọ ọlọ́pọ̀ fún wa l'opportunity pé ó sì máa dáa fáwa la ṣe rí opportunity kù nílùú yẹn. Àmọye àwọn tó mọ nǹkan ṣe tó ti tó tí wọ́n ti pa mọ́, tí wọ́n ti pa láì fún wọn. Jẹ́rìí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, Ọlọ́run á jẹ́ kójú àwọn ọ̀dọ́ wa tí ó là, tí wọ́n mọ̀ wípé wọ́n ti jẹ ẹran ara wọn tẹ́, egungun nìkan ló kù sí wọn lára.
They are really in bondage.
Wọ́n ní wọ́n dẹ̀ ń dùn.
Bondage la wà.
Ọlọ́run tó tọ̀nà àwọn ló yẹ kó dìde at this point kí wọ́n bá gọ́ọ̀mẹ̀ntì jẹ́ kí wọ́n gòkè.
Bondage ni.
Ah, honestly, it ó máa ń dùn mí tí mo bá rántí, tí mo bá rí gbọ́ àwọn ọ̀dọ́ ẹ̀ tó náà fún àbàtì ẹ̀ kíá because they don't know what they are missing.
Bẹ́ẹ̀ni, bondage ni.
But Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ jù fún wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àdúrà tí mo gbà fún rẹ̀ yẹn, Ìtẹ̀ ṣe yìí, ṣe ìwé ṣara ilẹ̀ ń jà fún náà.
Ẹ ṣé gan ni.
You are doing good. I'm doing good. Everybody nínú àwọn táwa níta ilé ẹgbẹ́ wa làwọn ẹgbẹ́ wa
Bá àtẹ̀ ní púpọ̀, àwa comfortable. A lè dúpẹ́ fọ́lọ́run. Àwa comfortable. Àwa comfortable. Bẹ́ẹ̀ni.
Ìjọba tá à ń fẹ́ nílùú ẹ̀ náà nìyẹn náà.
Kódà, ẹ ṣé gan ni.
Everybody wà comfortable.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
But kọ́lá àárẹ̀ yìí lọ́wọ́.
Thank you very much.
Your effort, the Lord will crown it in Jesus' name.
Amen. Amen. Ẹ ṣé gan ni, sir.
Ẹ pẹ̀lẹ́ sir, ẹ máa bẹ́ẹ̀
Thank you very much. Ẹ ṣé gan ni. Like I said, we are just about less than 8 minutes, and I want to make sure we manage it as much as possible before we wind it down finally. Once again, you can download the proposed constitution on koikimedia.com. It is free. So because ẹ bá ní kí n send it, mo lè má tètè rí message yín. I will only take three more. So this is the first one. Àtẹ̀lẹ́gbà three more because, okay, màá squeeze it. You only have less than a minute. Go ahead, straight. Hello?
Hello?
You're live.
Okay. Just want to appreciate your work.
Thank you very much. Speak up a little bit. We can't hear you. Ah, gbọ́n yín dáadáa, ẹ bá gbóhùn sókè díẹ̀.
À ń dúpẹ́ lọ́wọ́ yín náà ní ẹ continue iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo appreciate.
God continue to help you and prosper you.
Thank you very much. Amen.
So that's what I just want to appreciate what you are doing.
I think that is more than ₦1 million for people that are calling to appreciate. That alone is something that keeps me going every day. Ẹ ṣé gan ni, thanks very much, my brother.
Okay.
Thank you very much. I appreciate it. This is also the second and then the last one after this. I know the caller on the line now. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ máa kó ètò.
Ètò nìyẹn, sir.
Nǹkan kan mo kàn fẹ́ observe. Mr. Koiki, nǹkan tó dá gbogbo adó sáàfẹ́fẹ́ ó ní ìbẹ̀rù. Unnecessary fear. Tá a bá tẹ̀ tí ìyọwọ́ fear yẹn kò bẹ̀rẹ̀, àní àti anything.
Fear.
Because Elephant in the house, à ń kígbe Nigerian federal government.
Fear.
Gbogbo sójà Nàìjíríà ò tó 300,000.
Mo ti ṣe analysis yẹn rí, bẹ́ẹ̀ ni.
300,000. Our hold àwa bí almost 80 million.
Kábíyèsí
Àwa Yorùbá nìkan. So táwa Yíbò bá làwa lọ, tí Yorùbá lòun lọ, tí Fáfà tóun lọ, tí Middle Belt lọ. Tí zone méjì àwa overrun four zone mẹ́rin.
Àwáyà pa gbogbo wa dànù.
So because mo rí right of àwọn ọba ọmọ adájà sílẹ̀ nǹkan kan.
Fear.
Wọ́n ti pa wá sí. Ṣàbára tó bá ṣe wáyé sìn.
Fear.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún àwọn bàbá wa, nǹkan tó bá ọ lẹ́rù ní ìbẹ̀rù.
Ó dà.
Àkùdẹ̀ sí nǹkan tí ọlẹ́ àṣẹ pẹ̀lú bẹ̀rù. Ibùdó tí wọ́n fi ti business pàápàá gan. Tí ó bá ti fi bẹ̀rù sí business yẹn máa fúnra, ó máa fúnra.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí bẹ̀rù kó lọ́rọ̀ wa.
Ó dà.
Káwa mọ ìdájọ́ fẹ́ ṣe. At the earlier we declare Oduduwa nation, Biafra nation, the better. Because we negotiate as our nation, not in our nínú Nigeria. I cannot be in Nigeria and be trade Nigeria. Ìjọ make sense pàápàá. Wọ́n fẹ́ approach one state United Nations fẹ́ approach wa. Are they going to approach to approach? We have to have our own sovereignty. Then we start to chance by ẹ tó bá fẹ́ pa wá gbà wọ́n fẹ́ pa àwọn Yorùbá nation tó fẹ́ bá jà. Kò ṣe ìta wà nù Nàìjíríà tó àti gbogbo fúnra wa. Ó tọrọ ní ká má sọ òun.
Ó dà.
That's the ultimate. Okay, kó ètò.
Thank you very much.
Ọlọ́run máa fún wa ṣe àjọ̀dílẹ̀ kiri.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni bàbá mi.
Ìtọ́ bá dẹ̀ dúkù a máa sọ lábẹ́ aṣọ.
Àgbọ́yé. Tá a bá ní àwọn tó ní oríṣiríṣi ọgbọ́n ìmọ̀ lọ́tùn lósì, gbogbo nǹkan kọ́ lẹ ní ká máa sọ. Ẹ dẹ̀ máa rántí pé gbogbo ẹ̀kọ́ ni Koiki máa dá ṣe in your groups, in your own ṣẹlẹ́yìn tẹ wà ń lé tẹ bá ní ẹ àlè ṣe nǹkan kan, àlè ṣe nǹkan kan. I just laugh. I laugh all the time because there's so many things tẹ́ lè ṣe without making too much noise. Àfi tá a bá fi parọ́ fúnra wa. Lóòótọ́, ẹ expect pé ẹ bí a diaspora ló máa gbé gbogbo responsibility ẹ. No, there are so many things. Ìbílẹ̀ Tinubu lèmi lọ lánàá nísìn, even though pé ààrẹ tó jáde, but èèyàn kan sọ fún mi pé Mercedes tí mo ní mo rí yẹn, ó ṣeé ṣe pé Mercedes yẹn wọ́n fi wá move ẹ̀ kúrò bẹ́ẹ̀ yẹn, even though I couldn't catch up quickly. Ẹ̀yin náà mọ̀ bí táwọn politician yẹn ń gbé náà. Ẹ̀yin ò ní láti lọ síbẹ̀ kẹ́ ṣe irú fídíò tèmi ṣe yẹn. Ẹ̀yin ẹ kọ̀ fáwa ní fídíò yẹn, ẹ̀yin lọ record ẹ̀, send ẹ̀ sí wa, ká lè expose ibi tí building yẹn wà gangan.
Ká lè pinpoint ẹ̀. Ọba Ifọ̀n lélẹ́yìí tó pa ní last year. Kọ́lọ́un fọ́run kẹ́ bàbá. He was killed last year. They call them bandits, we call them terrorists. We're about 3 minutes away before the end of the broadcast this afternoon. Again, Buhari released Lady K and Oladele because they haven't committed any crime. For those of you that are worried with Chief Sunday Igboho, I will always say to you, let us just keep praying. There's nothing wrong with our father. He's going to regain his freedom very soon. Very, very soon. I know we have missed his actions. We have missed those energy he was bringing into the movement. But that does not mean we should relent. A lot of people want to call and say, Koiki, mo lè ṣe báyìí, a lè ṣe báyìí, ẹ jẹ́ ká gbé báyìí. Sometimes ẹ kàn need èèyàn bíi méjì mẹ́ta without even needing Koiki on board. Ẹ jẹ́ kí èmi ṣe focus lórí enlightenment yẹn to bring more people on board. Nígbà tẹ́yìn ti gbọ́ yẹn, ẹ̀yin máa prepare in your six groups. Three people can do so much good things. Let me put it that way. Oyè yín àbí? 10 people. Ẹ ní ìjú mẹ́ta mẹ́wàá lọ, whether at home or outside. But what we see now, and I'm going to have to come up some of the groups because we are repeating the same message. Ìyẹn lẹ́lòmíì, message tó important and kò ń ṣe pé for anything. I'm going to have to come out on so many groups because so that màá lè focus on the individuals that are even sending messages tó jẹ́ pé wà urgent tá àti èrè. Because everybody is sending the same message. Tẹ́ bá lift ẹ̀ láti bí báyìí, ó máa lọ sí 200 or 300 groups. What we should be discussing is about kí ni plans a fẹ́ put together láti fi jẹ́ kó magnet. But what we see now is message, message, write up, write up, and eventually we've lost control of all the WhatsApp groups that we have across the globe. And somebody like me that have been added to so many groups, we've lost the plot. Ẹ lọ wo ìgbà tí mo bẹ̀rẹ̀ broadcast last year. I said it, we don't need more than 30 people in a group. 30 dedicated. Ẹ̀yin nìkan lẹ́jọ́ máa wà ní group yẹn. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó máa gbóná, tó máa ṣe gbigbigbigbigbigbi. Tẹ máa fi execute. But now we have 200, 150 people in the group. It has become nonsense. Ẹ lọ wo ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní last year. I was the one talking about pé ká lọ sí WhatsApp group, but not more than 30 people. Ẹ lọ wo àwọn tó bá follow mi ní last year. Now we have groups, ètò wúlò àti ètò wúlò. We're just too many in the group. And we are not achieving anything than fighting, backbiting, bigotry and all sorts happening in those groups. I'm going to end it that way. We'll just play some of the videos for the Yoruba Nation rally. And I say, somebody say, "I've told you before." You don't have to tell me. You can do it as well. That's what I've just said. Ní tí mo sọ látẹ̀, ẹ̀gbọ́n kan tí mo sọ látẹ̀ nǹkan. We should deal with the politician. Why must I be the one to come and deal with it when you can deal with it? You don't need me. Nobody needs me because I am already on the war front. Ojú tèmi ló ń rí lójoojúmọ́. Ẹ̀yin ọ̀ṣà àròjù tẹ̀yin má worry. Ẹ jẹ́ kí èmi àti wọn máa jọ fà á. Ojú yìí ló ń rí lójoojúmọ́ gbogbo all over the world. Èmi ò bẹ̀rù. Àfi tó bá sí Ọlọ́run bá lókè. Àfi tó bá yẹ pé nǹkan tí mo ń ṣe, mo tún ṣe nǹkan mi lẹ́yìn tẹ́yìn ò mọ̀. But ẹ̀yin tó mọ̀, ẹ̀yin gangan lè prepare so many things without even involving Koiki. And you can execute it nice and neat. But ẹ ṣì ń dúró fún Koiki. Ọlọ́run fún wa ṣe. Have a very good afternoon. Bye for now.
Kéré.
Atótó.
Arére gbogbo ọmọ Yorùbá fún ìtẹ̀síwájú ìjìjàngbara ìdálẹ̀ ọmọ Oòduà lábẹ́ ìjọba múnisìnmúnisẹ̀rú tí ò bìkítà ìgbáyégbádùn ọmọ Yorùbá. Ẹ wá gbọ́ o, kẹ́kùlé gbọ́ kó sọ fún toko, ìran àdán ẹ gbọ́, ẹ lọ rò fó bẹ̀. Gbogbo ẹni tí ń bẹ́ lé, ẹ sọ fáwọn ọ̀rọ̀ òkú pé ó tó gẹ́. Àsìkò ti tó tá a fẹ́ ṣe ìjọba ara wa, tá a sì fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Oòduà. A fẹ́ kú ò lábẹ́ ìjọba tí múnisìnmúnisẹ̀rú káàsà. Ìgbáyégbádùn wa ò mọ̀ jàmú èèyàn yìí lógún mọ́. Ojoojúmọ́ ni wọ́n ń dẹ́mi wa légbodò. Ọ̀pọ̀ àwọn ọmọ tí ò bá wúlò fún ọjọ́ ọ̀la àwọn òbí wọn ni wọ́n ti rán lọ sọ́run òjijì. Ẹ wò ó bí wọ́n ṣe ń pa wá fi dúkìá wa ṣòfò. Ọ̀pọ̀ àwọn ẹ̀tọ́ tá a láǹfààní sí òun ni wọ́n fi ń dùn wá. Sáwà máa bá lọ báyìí ni irọ́ ni ó àní gbà. Torí bí bá ń lọ báyìí, ẹ jẹ́ àyà mọ̀ pé ọjọ́ ọ̀la wa àtàwọn ọmọ wa wà nú ewu o. Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ yìí gbogbo wa lọ́kàn. Ṣé Yorùbá bọ̀? Wọ́n ní mi ò ní wá kú kì í róye lé bàbá rẹ̀ jẹ. Ẹ tí yóò sì joyin inú àpáta kò ní wẹnu àké. Gbogbo wa pátápátá nílẹ̀ káàró jíire lọ̀rọ̀ yìí kan o. Ìdálẹ̀ ọmọ Yorùbá ló jẹ wá lógún. Ìdí ẹ̀rẹ́ táwọn ọmọ ẹgbẹ́ ajìjàngbara lágbàáyé fún ìdásílẹ̀ Yorùbá ẹ̀ka ti orílẹ̀-èdè Amẹ́ríkà àtàgbègbè ẹ̀ lábẹ́ àkóso àti ìdarí Emeritus and Professor Banji Akintoye, leader of Yorùbá land and Ìlànà Ọmọ Oòduà worldwide, àtàwọn ikọ̀ wọn tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ìwọ́de ńlá ọlọ́jọ́ mẹ́ta, 3 days marathon mega rally in Washington DC lórílẹ̀‐èdè Amẹ́ríkà, èyí tí yóò wáyé ní 30 oṣù kẹsàn-án títí di ọjọ́ 2 oṣù kẹwàá ọdún yìí, 38 September to 2nd October 2021. Bí àwọn àlàkalẹ̀ ìwọ́de ọ̀hún ṣe lọ nìyí o. Thursday, 30 oṣù kẹsàn-án, September 38, British Embassy, 3100 Massachusetts Avenue, Washington DC, aago 9 òwúrọ̀ sí 2 ọ̀sán. Bàbá ti kúrò ńbẹ̀ lábalẹ̀ sílé funfun báláú, White House, 70 SC New York Avenue, Washington DC. Bọ́bá wa dọjọ́ Friday, ọjọ́ 1 oṣù kẹwàá, láwọn gbéra láti White House sí Capitol Hill, Senate, aago 11 òwúrọ̀ sí 3 ọ̀sán. Ọjọ́ Sátidé, ọjọ́ 2, White House náà láwọn ti bẹ̀rẹ̀ táwọn sì parí ẹ̀ síbẹ̀ títí di ọwọ́ alẹ́. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ kéde yìí ní ẹ darapọ̀ mọ́ wa o, torọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ni, gbogbo wa ló sì kàn. Gbogbo yín là ń retí o. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ti ń bọ̀, aṣọ dúdú ni ẹ wọ̀ o láti fi ẹ̀hónú wa hàn pé òmìnira lé Oòduà la fẹ́. Prophet Ayọ̀délé Ológunlolúwa, alága Yorùbá Nation Diaspora Mega Rally, Tajudeen O Adéjamiu, akọ̀wé, Alhaji Nunu Banjo, Yorùbá Nation Diaspora Mega Rally Washington DC chapter coordinator, tàbí Ààrẹ Almaru ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹ Kàrẹ̀mọ́dé ọmọ Àtìbà tó jẹ́ regional coordinator for Yorùbá Nation Diaspora Mega Rally. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ìrànwọ́ owó tàbí ṣíṣe onígbàwọ́, ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 215 869 2966 tàbí +1 803 846 1116 tàbí +1 202 255 6079. Ẹ sì lè kàn sí wa lórí wẹ́bsáìtì wa www.megarally.org. Ẹ má gbàgbé o, 3-day marathon mega rally eléyìí tí ó máa wáyé ní Washington DC, September 38 to October 2nd, 2021. Ètò ìpolongo yìí máa ṣeré bẹ́ẹ̀ ni kì í ṣàwàdà, torí ó lọ́wọ́ àwọn NINAS àti gbogbo ẹ̀yà Ìgbò tó fi mọ́ ẹ̀yà Ìjọ, kódà àwọn Middle Belt gan ògbẹ́yìn, Niger Delta gan fọwọ́ sí i, tó fi mọ́ gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí ìjàngbara àtìdálẹ̀ Yorùbá, ìyẹn all self determination group and media in diaspora. Ètò ìpolongo yìí ṣeré o, torí pé bàbá wa Professor Banji Akíntóyè, àwọn náà máa wà níkàlẹ̀ níbi ìpolongo lọ́jọ́ yìí o, tó fi mọ́ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Má dágun lásìbí ìwọ́de yìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo wa ni. Ẹ pẹ́rù ẹ̀, Yorùbá Nation la fẹ́ o.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra o.
Ẹ jẹ́ ká padà sílé wa.
Ìgbéyàwó pẹ̀lú Nàìjíríà yẹ jẹ́ ká tètè yẹra.
Ó ti sú wa.
Ìfàsẹ́yìn púpọ̀ ló mú bá ìran Yorùbá o.
Ọmọ ẹgbẹ́ Yorùbá Nation Canada pẹ̀lú àjọṣepọ̀ Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination, NINAS, ń pe gbogbo ènìyàn síbi Canada Mega Rally tó jẹ́ ìtẹ̀síwájú 1 million Mega Rally March tó ń lọ ní US. Gbogbo ọmọ Yorùbá ní Canada, ẹ túyáyá túyàyà kájọ gbárùkù ti òmìnira ilẹ̀ wa, ìyẹn Yorùbá Nation, on the 14th of September àti on the 1st of October ọdún 2021 ó máa wáyé o, ìyẹn ní US Consulate General, Toronto, 360 University Avenue. Gbogbo ọmọ Yorùbá o, àjọṣe gbogbo wa ni, torí wípé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Lára àwọn nǹkan tá a mọ̀ bára wa sọ̀rọ̀ lé lórí ni gbígba òmìnira kúrò lọ́wọ́ fífẹ̀tọ́ ọmọnìyàn dúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọmọ Yorùbá nílùú Canada o, ẹ má ṣaláì túyáyá túyàyà jáde, nítorí wípé Yorùbá Nation gbọ́dọ̀ dúró. Àjọṣepọ̀ gbogbo wa sí. Fún àlàyé tàbí ìbéèrè, ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 647-886-9810 tàbí 416-871-3656 àti 416-300-2019 àti 416-245-6960. Ọmọ ẹgbẹ́ Yorùbá Nation ní Canada ló sọ wípé ọ̀rọ̀ ààbò àti gbígba òmìnira ilẹ̀ Yorùbá di ọwọ́ gbogbo wa.
Ọ̀rọ̀ rèé, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á listen.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra o.
Ẹ jẹ́ ká padà sílé wa.
Ìgbéyàwó pẹ̀lú Nàìjíríà yẹ jẹ́ ká tètè yẹra.
Ó ti sú wa.
Ìfàsẹ́yìn púpọ̀ ló mú bá ìran Yorùbá o.
Ó pọ̀ jù.
Ìbò bá dé wá gbé rẹsì, wọn á tún gbé gàrí wá. Wọ́n fẹ́nu ṣọ̀nà ṣe títì pẹ̀lú omi o.
Ẹnu lásán ló fi ń ṣe fún wa.
Ọmọ Yorùbá, ẹ parapọ̀ ká sọ̀rọ̀ sójú kan. Lágbára wá sílẹ̀ ní Nàìjíríà kó dúdú wa lè dúró.
Ká gbódúdú wa ká lè ṣàṣeyẹ.
Èrè pọ̀ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́ táwa dẹ̀ máa jẹ́ o. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra.
Ẹ jẹ́ ká rántí nígbà yé lè tọba Fẹ́mi Awólọ́wọ̀, àkóso Western Region, ó mú tẹ̀síwájú wá lóríṣiríṣi lóríṣiríṣi. Owó kòkó tí ó tówó epo àfi ṣe ná, bẹ́ẹ̀ la fi ń ṣomi, àfi ń ṣe títì, ètò kọfẹ́ lọ lápá kan, owó òṣìṣẹ́ ìyẹn ń lọ déédéé, ìdàgbàsókè lóríṣiríṣi ní gbogbo ẹ̀ka. Ẹ jẹ́ ká padà sílé, ká gbódùdúwà. Ìgbéyàwó àpàpàǹdodo orílẹ̀-èdè yìí kò méso rere wá. Àgbájọwọ́ ẹ jẹ́ ká fi sọ̀yà kó lè ṣeé ṣe fún wa láti gbódùdúwà, ká dágbára padà sọ́dọ̀ àwọn baba ńlá wa. Odùduwà Nation á gbé wa ó àṣẹ.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká tètè múra o. Ìgbéyàwó pẹ̀lú Nàìjíríà yẹ jẹ́ ká tètè yẹra.
One. Dress code na black. Leader of Indigenous People of Biafra, Mazi Nnamdi Kanu. Leader of Ìlànà Ọmọ Oòduà Worldwide, Emeritus Professor Banji Akintoye. Yoruba Nation activist, Chief Sunday Adeyemo Sunday Igboho. Chief Imam, Yoruba Land in Nigeria, African Muslim leader, Sheikh Abdulrahim Aduanigba. Na the correctment Yoruba Nation and Indigenous People of Biafra powered the rally and e dey endorsed by all self-determination groups and media wey dey obodo oyibo.
Yorùbá Nation Diaspora Mega Rally and Indigenous People of Biafra. Ọwọ́ tí bá ń dunni ẹnìkan kì í fi sábẹ́ aṣọ. Bòmí mọ́ra kí n pa ọ́ làrún wí. Tú mi síta kí n fi ọ́ sílẹ̀ ni wọ́n ń pariwo. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní wá lára. Ìyanijẹ ọ̀hún papọ̀ jù. Ìfẹ̀tọ́ ẹni lánilójú. Ìdúnkookò mọ́ni. Ìjínigbé. Sùmọ̀mí. Ìjẹgàba. Ṣíṣe àtìlẹ́yìn fún àwọn afẹ̀míṣòfò. Mẹ̀kúnnù ń pariwo ebi lójoojúmọ́. Àrílégbé. Àárọ̀ ọ̀dẹ̀sùn. Inú fu àyàfo la fi ń kiri. Ajẹ́ pé bólówó ẹni ọ̀bá mọ̀ pé léyà o. Ó tọ́ ó yẹ kí wọ̀fà ó sì wọ oko ríro. Ìdí nìyí tí gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti gbogbo ẹ̀yà Ìgbò lórílẹ̀‐èdè Amẹ́ríkà fi ṣe àgbékalẹ̀ ìwọ́de wọ́ọ́rọ́wọ́ lọ́jọ́ 3 láti pe gbogbo àjọ àgbáyé sáwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti ní ọ̀wọ̀ fún ẹ̀mí ẹranko jẹ̀mí èèyàn lọ. 3 days marathon mega rally, Washington DC l'Amẹ́ríkà ló gbé máa wáyé. Ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yà Ìgbò àti Yorùbá tó lágbára. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́. Káfi tọ́rọ́ mọ́kọ́bọ̀ lówó fi dodindi. Òfún wo ìwòrìwò ń abádìjọ wò ní gún gẹ́gẹ́. Ìwọ ojúlówó ọmọ ọkọ Yorùbá tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Darapọ̀ mọ́ Yorùbá Nation Diaspora Mega Rally and Indigenous People of Biafra ní September 30th, October 1st and 2nd, 2021. Ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án, ọjọ́ kìíní àtọjọ́ kejì oṣù kẹwàá, British Embassy ní Washington DC láti máa gbéra láago 9 òwúrọ̀ sáago 2 ọ̀sán. Láti bẹ̀rù láti doríkọ White House ní 30th of September. Tó bá wá di 1st of October, White House láti máa gbéra lọ sí Capitol Hill, Senate, láago 11 òwúrọ̀ sáago 3 ọ̀sán. Ibẹ̀ látún ti padà sí White House. White House la máa wà títí dalẹ́ ọjọ́ Sátidé kẹlẹ́lẹ́. Yorùbá Nation Diaspora Mega Rally and Indigenous People of Biafra, powered and organized by All Yorùbá Nation and Indigenous People of Biafra, endorsed by All Self-Determination Group and Media in Diaspora. Our dear father, Emeritus Professor Banji Akintoye, leader of Yorùbá and Ìlànà Ọmọ Oòduà worldwide, Tajudeen O. Adejamiu, akọ̀wé, Sheikh Abdulrahim Adura Nígbà, Chief Imam Yorùbá Délédoko, Alhaji Nunu Banjo. Yorùbá Nation Diaspora Mega Rally, Washington DC Chapter Coordinator, Oliver Obi, Eastern Region Coordinator for Indigenous People of Biafra, Prophet Ayọ̀délé Ológunlolúwa, Chairman for Yorùbá Nation Diaspora Mega Rally, Ndubueze Ejiazi, Central Region Coordinator for Indigenous People of Biafra. Gbogbo media agitator ló fọwọ́ sí. Dress code black. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ l'Amẹ́ríkà, ẹ jẹ́ àdá gìrìgìrì bẹ̀ kí wọ́n má fi re wa ṣàpínlẹ̀ o.
Kéré o, kéré o. Ìkéde pàtàkì fún gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé toko àti lẹ́yìn odi, pàápàá jùlọ fún àwọn tí ó ń gbé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ìyíde gbogbogbò ti orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ Yorùbá tí ó ń bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò wáyé ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2021 ní gbọ̀ngàn Trafalgar ní ìlú London. Ẹ wá láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ẹ jẹ́ kí a jọ gbé e lárugẹ. Kékulé kó gbọ́, kó sọ fún toko, Oòduà á gbè wá o. Olùkéde, Media Presenters.
Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbádórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn. Alábòsí inú ẹrú wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o. Ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú. Bẹ̀rẹ̀ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ. Ẹyẹ kò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbádórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn. Alábòsí inú ẹrú wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o. Ara ló ń.